Gbọ́, ẹ wá ń gbọ́, ẹ wá ó ṣe ẹ̀dá. Ẹ wá ń gbọ́, ẹ wá ń gbọ́, ẹ wá ó ṣe adarí run. Ẹ wá ń gbọ́, ẹ wá ń gbọ́, ẹ wá ń gbọ́ ohun ayé. Ẹ wá ń gbọ́ ohun ayé, ẹ wá ń wò ṣe wọn. Ìyà ò dá lóòótọ́ káfẹ́sọ̀ ṣẹ́. Ayé, ayé, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́ o. Ẹ̀dá, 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 ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́ o. Ayé, ayé, ayé yìí kò lẹ́ o. Kò dá, kò dá, kẹ̀dá ń wáyé láláì sọ́la. Kò dá, kò dá, má má pẹ̀tẹ́ mi níyà o. Kò dá ara, ẹ dákun ẹ má ṣe ká o. Kò dá, kò dá, ṣèkàṣèkà ẹ̀rọ tọ̀la o. Ṣàfẹ́ gbọ́ o, ayé yìí ò lé, kò lé, kò lé. Ọlọ́run ló mọ̀ láyé ká o, kẹ́ ṣe pẹ̀lẹ́ o, kí ló ń jó ní lọ́wọ́ o, lẹ́dọ̀ lè fi jólẹ̀ o.
Hello, beautiful people. How you all doing today? Guess what? Today, I have a fantastic gist for you guys. Are you ready?
Sóbò tútù ni o, sóbò tútù ni o, bó ṣe é pọ̀ káàkiri inú ilé rẹ ni, sóbò ni.
Ó tún ti ń fún ẹ jẹ.
Sóbò ni.
Sórí yín, èmi èjì, sórí yín dàrú.
Àwọn wo?
Like ṣé sick upstairs ni? Kí ni gbogbo nonsense ẹ̀ bá mi perform lọ́rọ̀ kùtùkùtù mọ́ ẹ fẹ́ bà business jẹ́ fún mi ni?
Ẹ jollof rice àbí kí lorúkọ rẹ? Ẹ ń sọ orí burúkú kò ti máa ń bẹ̀rẹ̀ látàárọ̀ òru mọ́dé. Mọ́ gbèdébè o, mọ́ gbèdébè o.
Ẹ jọ̀ọ́, kí ló fi jẹ́ dìkì yín? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀dẹ̀ kìnnì kankan kò bá ní ọ̀sẹ̀ ní jẹ́ stomach tiwa. Ìjọ anáṣẹ́ ìwọ ò lè wọ iṣẹ́ gidi ṣe ni. Gbogbo ẹgbẹ́ tiẹ̀ àwọn ti wà rẹ̀, wọ́n ti jáde lọ láàárọ̀ òru, wọ́n ti já sẹ́mọ́ra lọ. Ó wà bíbẹ̀, ó ń ṣe rádaràda pẹ̀lú àwọn tẹ́ ẹ̀jọ́ níṣẹ́. Ẹ̀ ṣe sì kiri social media.
Adékúnlé kò ti kọrin Ó ti sọ pé ọ̀lẹ alápá má ṣiṣẹ́.
Ẹ jẹ́ kó sì jáde.
Mama.
Ok, ẹ dúró, ẹ̀yin méjì bí tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, wọ́n ń wáyán àbí? Bí akẹ́yọ̀ kún mi lọ́kọ́ employ mi, torí pé ẹ̀pẹ́ méjì orí yín ti dàrú. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní ṣe fẹ́ máa advice mi.
All right, later.
Ṣé ẹ wojú
Àwa sẹ́ẹ̀fù àníṣe ni, sàkóbá ṣiṣẹ́ ni, ìwọ wà sẹ́.
Ibi iṣẹ́ láti gbọ́ iṣẹ́ business
Wọ́n ti promise ìyá gan níṣẹ́ gan. Wọ́n ti promise ìyá níṣẹ́ ojú àti ọ̀.
Ṣé wàá
Á kù wà nìkan sínú kọ́bà. Olóríire ọmọ lóde.
Àwọn èèyàn rèé.
Èèyàn rèé. Tẹ̀mọ́lẹ̀ kò kọjá.
Àwọn èèyàn rèé.
Tẹ̀mọ́lẹ̀ kò kọjá. Mo rí ọ sórí.
Olórí oko.
Ìwọ nìkan lógo ọmọ inú kọ́ńbọ̀dì yá. Tó bá ti rí ọkàn mi ti balẹ̀.
Ó yàtọ̀ sáwọn gbẹ̀tú ẹ̀yọ̀.
Ó yàtọ̀ sáwọn gbẹ̀gbẹ̀.
Gbẹ̀tú ẹ̀yọ̀.
Whatever.
No date lẹ́kì wàhálà jù ẹ lè ṣe kí wọ́n kílẹ̀ ń bá fà báyìí.
Ẹ nà títí kankan tí ẹ ní o mọ̀ ṣùgbọ́n mọ̀ stress ara ẹ.
Ó sọ̀rọ̀ bí ẹni, ó fẹ́ máa jọ ah sórí ó dà kéèyàn máa jowó èèyàn. Wọ́n ń jowó ẹni o, ara ló ń ta wọ́n.
Mọ̀ stress ara rẹ o.
Anyways, ẹ má fa wàhálà mo má pariwo, mo tiẹ̀ bá yín ra nǹkan bọ̀ tí.
Mo sọ fún ọ. Ológun ọmọ. Wọ́n wà. Àwọn èèyàn rẹ
Ẹ wá ẹ̀yin méjì ṣe rí pé ọpọlọ yín ti dọ́bà.
Bí ti báwo?
Yes na, ẹ ṣeun léyìn, ẹ ṣeun létè, ẹ lọ́pọlọ rárá. Ọmọ inú yín lẹ̀ ń dọ̀bálẹ̀ fún, ẹ rí pé tí yín ti ta.
Kókó òun Omi jò wúrẹ́ torí pé mi dọ̀bálẹ̀ fún ọ, èmi á ti dọ̀bálẹ̀ fún ọ.
Ó ti ta finally. Ó má dọ̀bálẹ̀ fún mi kọ́sí mo lè san salary ẹ̀, mo lè sanwó lé, mo lè san mo lè pa.
Ìwọ kò jẹ́ àwọn olójú Irọ́.
Èmi ń ṣiṣẹ́.
Èmi jẹ́ yàrá Instagram kò ń parọ́ fún.
Èmi ò parọ́.
Ó tún ti fẹ́ parọ́ o. Irọ́ ni o.
Kò lè lọ mọ́, dátà ti tán.
Ìhé. Ọlọ́run ọmọdé yàn sórí orí burúkú àmọ́ ní sòfò ẹ̀mí ẹlẹ́ẹ̀kejì màlélẹ́ tí mo mọ̀ ń pè ọmọ ẹ̀ tí aago rẹ̀ ọlọ́mọ. Ǹjẹ́ ọlọ́mọdé ń sí ẹ Ṣùbọ́mi, Ṣùbọ́mi, dákun, láti odidi ìjẹta ọfẹ́ sọ fún mi pé gbogbo bó ṣe lọ́hùn ọkàn rẹ̀ sọ fún ọ pé tewúrẹ́ bá jẹ lọ yóò padà wá sílé, bákùtàn bá jẹ lọ yóò padà sí ilé olówó rẹ̀ náà ni. Ọfẹ́ sọ mi pé ò rí aago mi pé ríǹgì kó tó di pé ìpadà rí ọgbúrí pè mọ́ rárá.
Bọ́dá Dání, ẹ má bínú ẹ jọ̀ọ́. Ṣe rí time tẹ́ ń pè mí yẹn? Time ọ̀zù ni mò ń ṣe fàájì lọ́wọ́ ni. Tí bá dẹ̀ gbé kọ́ bẹ́ẹ̀, ó máa distract mi. Torí ẹ̀ ni mi ò ṣe gbé kọ́ yẹn, má bínú.
Ó ṣe kí n lọ.
Mo hustle lọ́wọ́ yẹn pè mí.
Ṣé mo ní kọ́ ọmọ jàrá mọ́sẹ́ ni jíṣẹ́ náà lẹ́yìn ọmọ ní lọ́lẹ̀ yìí ní kọ́ ọmọ jàrá mọ́sẹ́.
Ọba àmọ́ ṣiṣẹ́ lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ, tó bá ti rí kọ́ọ̀lù tèmi gbé o.
Ẹ̀gbọ́n mi, mi ò lè gbé o.
Kí ló dé tó fi lè gbé?
Níwájú kọ́sítọ́mà kí n máa gbé kọ́ ọkùnrin, ó máa rò bóyá ọkọ mi ló ń pè mí ni.
Àkọ́wá ní dòun ẹ̀gbọ́n rẹ̀ mọ̀ yàtọ̀ sí ọkọ rẹ̀.
Mi ò lè gbé wọn. Ẹ ráwọn olóṣù tó máa ń gbóyún wá ṣe kínní, tọkọ wọn máa pè wọn, mi ò lè gbérúkọ yẹn.
O ò lè gbé. Àwọn kọ́sítọ́mọ̀ jẹ́ ìwúlò sí ọ ju èmi tí mo jẹ́ ẹ̀jẹ̀ rẹ lọ.
Rárá, ṣé mo pé ṣé wo mọ̀ lọ ṣe yẹ, má bínú. Báwo mo ti ṣe wà yìí.
Sórí ọmọ tí ó ṣẹlẹ̀ ju gbogbo ẹ lọ, kó kíní bọ́tà àkọ́kọ́ pín ti.
Ẹ wò, mo fẹ́ lọ inú ilé, mo fẹ́ ṣáwà kí n dẹ̀ rest, kí n sùn díẹ̀.
Ṣùbọ́mi, a ní jẹ́ ká kọ́kọ́ yanjú eléyìí tí tó mú dé iná, ká kọ́kọ́ pa ká pa pàṣẹ rẹ̀, ká pa pàṣẹ rẹ̀, ká pa sí ìṣẹ́gbẹ́ kan náà.
Ẹ wò bọ̀dá mi, mo ti mọ bá ṣe ń ṣe bọ̀ tí mo ṣe wà, mo fẹ́ wẹ̀, mo dẹ̀ fẹ́ sùn díẹ̀, tí bá ti jí a máa yanjú ẹ̀.
Àrùn Ṣùbọ́mi. Ọlọ́run ní jẹ́ o tójú oorun dójú kú o, ò ní ti ojú oorun dójú kú o. Mo mọ tí mò ń sọ o. Àwọn èèyàn ti bẹ́ẹ̀ tẹ Ọlọ́run lọ mọ̀ àwọn èèyàn ládùúgbò sọ sí sórí. Ṣùbọ́mi, o mú tálẹ́ǹtì kìíní ìwà látọ̀run ni o. Kí ló dé? Bàgbàlagbà ṣe ń wá lọmọdé ń wá ní pélé ìbàdí. Ẹ dákun, ṣubú nǹkan màá ní à ó ti bọ́ta, kò ní pẹ́ dé. Tẹ́lẹ̀ ìbàdí, ẹjọ́ sọ mo lè rí sù? Mo ní sẹ́ sù gbàǹgbà, wọ́n ní bàbá àjà kékeré, wọ́n ní àwọn mọ́sá ń béèrè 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 béèrè. Ètò wa jọ mí lójújú nu gbogbo ẹ̀, nínú gbogbo àwọn kọ́sítọ́mọ̀ rẹ̀ tó jọ mí lójújú ní kí Tájù Tájù fẹ́ tọmọdé pa síbi. Kí ló dé? Olókà mọ́tà fún Tájù ni.
Bọ̀dá mi, ẹ má tiẹ̀ sọ̀rọ̀ lọ́bìnrin rárá. Ṣé rí bí mo ṣe ń gbé ìjà mi lọ síta yẹn tó bè mí, mi ò fẹ́ ṣe àdúgbò yẹn.
Irọ́ ọmọ, irọ́ máa ṣe bá òun. Ilé lèèyàn tí máa ń kẹsàn-án lòde. Òkìtì tábà táǹtà tí ọba yẹ èèyàn, ilé lèèyàn ti ṣe practice ẹ̀. Ṣé ń tàn án ni?
Ẹ wò bọ̀dá mi.
Ṣé kí n parọ́ fún ọ ni? Sórí èèyàn ò lè máa gbáwé, kéèyàn máa gbáwé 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 wà látara ní Champions League yóò lulẹ̀ o. Èèyàn gbọ́dọ̀ gbá òmu o.
Bọ̀dá mi, ẹ wò, mi fẹ́ lọ rest.
Bá sí bọ́ọ̀lù ṣe sí báyìí, o rò pé mò ń bọ̀ sí rè ni. Àní o kọ́kọ́ kó pàṣẹ tèmi wá náà, èmi fẹ́ lówó.
Ẹ wò bọ̀dá mi, wàhálà yín pọ̀ o. Mo ní tí bá ti jí, ṣẹ́yìn lẹ la tán ni àbẹ́yìn lẹ lọ ṣiṣẹ́, ẹ̀yin ni wọ́n change style?
Èmi ni mo la kíni?
Ṣẹ́yìn lẹ la tán ni.
Ẹ ṣé wọ́n nìkan ló dá nítan ni?
Ṣẹ́yìn lẹ wá ní tán mi ni.
Ṣé bí nǹkan tiẹ̀ nǹkan mi ni, ebi mọ̀lẹ́bí di wọn. Nǹkan rẹ nǹkan mi, nǹkan mi nǹkan rẹ, tọ́lá rẹ tí mi náà fẹ́ làtọ̀ fún, ó lè gbé mi lọ fún.
Mi ni mo lọ ń ṣiṣẹ́.
Àbí tí làtọ̀ fún mi náà, àyè wádà, èmi ò ráyè.
Ẹ wo, ẹ fi mílẹ̀, mo fẹ́ rest. Mo máa ti jí mi.
Nǹkan rẹ nǹkan mi kọ́ ni, ṣé kìí ṣe pé nǹkan wa nǹkan jọ ara wa jọ ni.
Ẹ kú lẹ́wọ̀n.
Ah, ọkọ mi káàbọ̀.
Yes, ma.
Báwo lọ̀hún?
Ẹ wò, òní ò dáa rárá o. Mọ́tò méjì péré ni mo fọ̀. Ìgbà tí máa kó fún àwọn ọ̀gá tó máa yọ percentage, ₦500 ló kàn mí.
Ah, mo ṣẹ̀sín. Mo ti lọ gbà àwọn ráìsì àtẹ̀wà àtòróró lọ́dọ̀ ìyá Sùlíà.
Màámi, ẹ̀yin náà bá ti jẹ́ kí n mọ̀ kẹ́ tó gbà á.
Ìyẹn á jẹun nígbà tí wọn náà bá dé wàá ṣáà jẹun.
Èló wà ní nǹkan tẹ́ gbà?
2725 ni.
Ìyẹn pọ̀ o, wọ́n máa ní sùúrù dọ́là nìyẹn o.
Mo ṣẹ̀sín o.
Torí 500 tó wà lọ́wọ́ mi gan-an láàárọ̀ yìí nígbà tí mo ń lọ. Ọwọ́ Ṣẹ́gun lótò ni mo ti gba 300. So tí mo ṣe ń bọ̀ torí ìjọ́ mi, mo ti fún 300 ẹ̀.
Ẹ èló wà ní ó kù lọ́wọ́ ẹ̀ báyìí?
₦200 ni.
Ah, ìmú yẹn náà wá kí n fún wọn.
Ah, 200 nínú 25, màámi.
Ẹ á mọ̀ pa gbìyànjú.
Èmi náà máa fi ₦200 yẹn dàpọ̀ mú un.
Ah,
Gẹ́gẹ́ bí ọkùnrin, ebi ẹ̀ mọ̀ náà.
Ìyà ò sunwọ̀n o,
mo ṣẹ̀sín. Ẹ̀sín.
iṣẹ́ ò dáa o. Ìyà ò sunwọ̀n o.
Ṣé ní kárọ̀tì? Ìyá bá ń jẹ ní ká máa mọ ọkàn dájú pé ohun tó bá lè kókó. Àsìkò kan ṣe ń bọ̀ ṣẹ́ o tó sì máa dẹ̀rọ̀.
Ẹni tó jìyà pa lórí fọ́dún 6 rí. Tó bá jẹ́ gbádùn pẹ́rẹ́ o fọ́sẹ̀ méjì. Kò ní rí mẹ́mbà rárá o, kóhun sọ ọ̀fàrí o. Ẹ ò kò lè rí mẹ́mbà rárá o, kóhun sọ ọ̀fàrí.
Na bros, látàwọn tí mo ti gbé mọ́tò yìí fún yín for the past 2 hours, ẹ tí bá ń fọ̀ tán, mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe náà.
Ẹ má bínú, brother mi, ẹ̀yin náà rí lẹ́ẹ̀kan yẹn pé omi yẹn tó ní fault ló fà á. Màá parí ẹ̀ ń sìn.
Ọlọ́run. Ẹ ká ṣe báyìí, mo ní important meeting tí mo fẹ́ lọ attend sí, ẹ jọ̀ọ́, ẹ tètè bá ń fọ kíá.
Ẹ má bínú, màá ṣe tán sìn. Ẹ̀yin ọkọ̀ jókòó síbẹ̀ yẹn, máa wò mí bí DVD.
Mo ti fún yín látà 2 hours tẹ́lẹ̀, ẹ wo tẹ̀ time wo ni kí tẹ́ fẹ́ fún mi báyìí.
Brother mi, ẹ má fọ̀, ó ti yé yín, kò síbi tí sàmọ́nì ò ti ń lọ tínrín. Ẹ má fọ̀ ṣẹ́gbọ́n, kò ní bàjẹ́. Ẹ kàn máa wò mí bí DVD.
Ìyà ò sunwọ̀n o, iṣẹ́ ò dáa o. Ìyà ò sunwọ̀n o. Má má pẹ̀tẹ̀ níyà o.
Juliana. Irú yóò ló ń jó yìí? Ó wọ́n máa jó lẹ́fídè bí ẹ tí ò níṣẹ́.
Ah, ìwọ lọ́hùn. Irú àwọn olórí burúkú wo nìyàn ń bá gbélé báyìí?
Ṣé inú yàrá rẹ̀ ọ̀dọ̀ ẹ̀ àbí inú kọ́pàdé bí?
Kí lẹ fẹ́?
Kí mo fẹ́?
Kí lẹ fẹ́? Kí lẹ need?
Tí mo need. Ìgbésí ayé mo need. Kò fún mi. Ó dà gbọ́n sí rẹ̀. Now every day wàá máa jó, wàá máa gbé fún sókè, wàá máa wà danceable, wàá máa go down, wàá máa lọgìlẹ̀, wàá máa lọlẹ̀, wàá máa lókè. Jọ sóò níṣẹ́ ni? Yes, every day I don't see what you are doing.
Àti ó dàbí pé ẹ sick.
Èmi ò sí kí ara mi yá.
No, ẹ sick. Ọpọlọ yín ti lọ. Because tọpọlọ yóò bá lọ ni, ẹ máa mọ̀ pé iṣẹ́ ni mò ń ṣe yìí. Ṣé mo sọ fún yín pé mi gbowó ń bẹ̀ ni àbí mo sọ fún yín pé bí ń pa mí?
Ibo ló ti ń gbowó? Eléyìí tó rọmọ ṣe promo hook up. Igbe who need me? You can call me, you can get me on video. So owó sọ di iṣẹ́.
Ẹ má worry, ẹ má worry. Nígbà táwọn followers mi bá gbéra tán, tó yẹ wípé tí ẹ bá rí mi sáyẹn lè bá mi sọ̀rọ̀, kò jẹ́ kí ṣe fault yín o, torí pé mo ti ń bá yín gbélé ni, torí pé àtijọ́ ń gbénu compound kankan náà, torí pé ẹ̀rí mọ́tò ń di mi for now àbí? Ẹ má worry, nígbà tó bá yá ẹ fẹ́ ilé súnmọ́ mi láti bá mi sọ̀rọ̀ gan, tó bí ẹ fẹ́ máa bá mi bọ́, ẹ máa bá mi sọ jack shit.
Hello, Wizkid and Davido. Ta ni wọ́n?
Tántálọ àlàmú tó ń tata lọ́jà tì mí ni.
Ìwọ tó ń ṣe hook up promo and fuck nation lọ sọ pé èmi ò nílò kẹ. Ta ló máa kírun wọ tí o bá ṣe pé ayé ti bàjẹ́ gan, tí o bá ṣe make up jọ, ta ló fẹ́ rí wọ tó fẹ́ wà calling on friend on marry you? Yes, mi ẹ make up òfò tó ń ṣe ni, yes.
Ẹ má jẹ́ kí n wọ yín o.
Wàá wé mi.
Like, ẹ má jẹ́ kí n bú yín o.
Wé mi.
Ṣé àwọn pé kádàrá yín ti lọ already? No, ṣé mo pé ìlà tó kọ́ fún yín yẹn, ó ti change kádàrá yín? Ẹ má yẹ kí n bú yín sí o, ẹ jẹ́ kó rí yín pé.
Ó fẹ́ gbọ́rọ̀ tí yẹ gbọ́ tó fi ronú kú. Ó fẹ́ gbọ́rọ̀ tí yẹ gbọ́ tó fi ronú kú.
Hello, mind you, I have a mother and she's living well.
Eh?
Ẹ lè máa sọ̀rọ̀.
Living kini?
She's living very well.
Where?
Èmi tẹ̀lé mo fún mọ́mí mi lówó. In fact, Lẹ́kì gan ni wọ́n ń gbé. Mo kàn wá sí ìgbà pé kí wọ́n forí pamọ́ ni.
Òwú ìyá gbọ́n ló mọ́nà torí pé aṣẹ́wó náà ló bí ẹ, so ìwọ náà gbọ́dọ̀ wà the continue disconnect, continue and forgiveness and pay the bill money.
Ẹ ṣé.
Olóbùkún wẹnu ẹbí ẹnu súwìtì.
Ẹ̀yin gò lòṣì.
Ó ní kúre.
Nonsense fellow, talented idiot. Ẹ get out, ẹ jẹ́ kí n máa ṣe fídíò mi lọ. Hello guys.
Sórí fídíò tó ṣe yẹn, ibẹ̀ ló máa wà Dáìsí.
Ayé yìí ò lé, kò lé, kò lé. Ọlọ́run ló mọ̀ láyé ká o, ká ṣe pẹ̀lẹ́ o, kí ló ń jó ní lọ́wọ́ o, lẹ́dọ̀ lè fi jólẹ̀ o, ọ̀run ayé gbọ̀ngbọ́n, ayé yìí ò lé, kò lé, kò lé. Ọlọ́run ló mọ̀ láyé ká o, ká ṣe pẹ̀lẹ́
Hi, good afternoon.
Hi, how may I help you?
o.
Látọ̀kan tí mo ṣe ń bọ̀ ni mo ti ń wojú ẹ. You are so beautiful.
Oh, thank you.
Ah, sorry, kí ni arẹwà bíi tí ẹ ń ṣe nínú òrùn?
Kí ni mò ń dúró ṣe wájú ilé mi?
Oh, sorry, mo mọ̀ pé wájú ilé yín ni. I'm sorry. Sorry, can I have your number, please?
My number for what?
No, kò ní meaning, a lè jọ́rẹ̀ẹ́, and from there we can be something.
We can't become nothing. Ṣé o mọ̀ mí ni? Ṣé ìwọ kọ́ ló máa ń fọ mọ́tò bí ká wọṣọ láyà ni?
Mi ò kí ń fọ mọ́tò ń bẹ̀, mo máa ń nu mọ́tò ń bẹ̀ ni.
Ókùn mo ò mú ẹ̀. Ìwọ kọ́ ló máa ń bá boyfriend mi fọ mọ́tò.
Ṣẹ́yìn ni?
Dúró ná, kí ló lè rà nínú gbogbo nǹkan tí mo kó sí? Ṣé ti irun ni? Àbí taṣọ? Àbí ti bàtà?
Tó bá tà ẹ̀ gan-an ò lè wọ 2K, wọn náà wà ń tòsí. Ṣé o mọ̀ pé tí ò bá lówó kò ní láì? Ó sì gbèrò.
Ìyà ò sunwọ̀n o, iṣẹ́ ò dáa o. Ìyà ò sunwọ̀n o. Má pè tèmi níyà o.
Ah, àbúrò mi. Bóòní.
Mo lè wá lọ látàárọ̀.
Ah, ó sórí títè mi òun má béèrè ibi tèmi lọ. Ó mọ̀ pé tó bá ti ń wọ bíi Saturday, Sunday báyìí, ó ti mọ̀ yí pé èmi ò gbé géèmù. Ah, mi ò ní fẹ́ kó lọ lọ́fẹ̀ẹ́. Màá gbé géèmù. Mo lọ gbé àwọn géèmù kan ní. Tó bá bí èlé wa, tó bá ẹsẹ̀, ó inú ilé yìí ọ̀bọ̀ bù. Ibẹ̀ ni ibi tí mo ti ń bọ̀ ni mo ti pàdé Àkànní. Àkànní wa ní òun fẹ́ patronize wa.
Fẹ́ bá wa rajà. Fẹ́ patronize wa.
Ẹ̀yin patronize wa. Mọ́ wo mọ́ wulẹ̀ rí mi sọ tó bá fẹ́ sọ níbí ní ìsìn. Kò sí ọmọdé kankan nu gbogbo wa. Òun mọ tó wá rà, ìwọ náà mọ tó fẹ́ tà. Àbá àjọ mọ tó àjọ gbé sórí igbá ni. Kí wọ́n á rìn tó wà mẹ́ tí ó ti fẹ́ kó ń bẹ. Ẹ jẹ́ àjọ sọ nísìn, ẹ jẹ́ àyànjú ẹ̀ báyìí báyìí báyìí.
Bọ̀dá mi, iṣẹ́ àdúgbò.
Iṣẹ́ àdúgbò, ṣùgbọ́n mi iṣẹ́ àdúgbò. Sórí èèyàn lè máa lọ gbá àwẹ̀ ní gbogbo ìgbà. Tí èèyàn bá ní èèyàn mọ̀ wí ní àwẹ̀, níjọ́ tí èèyàn bá lulẹ̀, wàláì ilé gangan tó gbẹ́kẹ̀lé pé òun ó mú un lòun ó ti gba 3 points òun, wàláì yóò lulẹ̀ bẹ́ẹ̀. Ṣé nǹkan ni?
Aláyé, kí ló
Èèyàn mọ̀ gbá àwẹ̀, èèyàn mọ̀ gbá. Eléyìí bó ṣe wà yìí kì í sí bẹ́ẹ̀ ní náírà lọ́wọ́, dọ́là ni mo ń bẹ lọ́wọ́ rẹ̀.
Aláyé, kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n tàbúrò yẹn lẹ́dọ̀ ń dá mi dúró síbí báyìí. Ó mo fẹ́ ná mi ò ná pépà náà. Ah.
Kí ló ṣe lè? Ṣé olùbí àti ìbá ń ṣe ẹ̀gbọ́n mi? Ṣé irú ẹ̀ máa sọ pé ó fẹ́ gorí mi?
Ah, irọ́ o, mọ fi mọ irú ẹ o. Eléyìí bó ṣe wà yìí, ìmọ̀ kò síbi tí ó lè ná o. Kò sí irú wọn ní mọ lọ, ó lè lọ kílẹ̀ sórí lọ gbogbo ibi tó bá wù láti sáyé tiẹ̀, sáyé ẹ lọ ni o.
Ṣé ṣáà ti negotiate?
Ó yẹ kó mọ̀ mí. Ṣé negotiate àbí ṣé mo ti gbowó lọ yẹ kó wí? Ọ̀dà owó ti wà lára mi. Ṣé ìwọ ọ̀dà gun owó mọ̀ ni? Ọ̀dà igun owó mọ̀. So tó bá fẹ́ mi tó lówó lọ́wọ́ wọ bí àpò rẹ̀, igun mẹ́rin lówó ni. Tó bá ti sẹ́ mẹ́rin ni.
Ẹ wo, mo ti gbọ́. Wo ọ̀gbẹ́ni oníṣẹ́jẹ kan lọ o.
Wà, kí ló ṣe ẹ? Èmi kò ṣe púpọ̀, kí èmi kàn wọ ọbẹ̀ kí n kàn tẹ̀ síbẹ̀ lẹ́ẹ̀kan náà ni.
Wá ṣe pé tó wà débẹ̀ tán tó lọ fàágùn.
Mo dáadáa ni mo ti dún ṣáàjà lọ.
Irú ìgbésí ayé wo ni mo ń gbé báyìí wọ lọ́hùn pẹ̀lú ọjọ́ orí mi? Kí n má lè dá inú ara mi bọ́ débi tí màá bọ́ ìyá tó bí mi lọ́mọ. Bí àwọn ọmọ tí ò tó mi wà káàkiri àdúgbò tó ń ra mọ́tò lójoojúmọ́, bó tilẹ̀ jẹ́ pé jí tiẹ̀ ni wọ́n ń ṣe, wọ́n ṣáà ń mówó wọlé, ọmọ tó bá dẹ̀ mówó délé níyì ẹ̀ máa yìn. Wọ́n ní láti wá wọ̀rọ̀ kan fi ṣàdá o. Ó yẹ kádàn fi rọgí ni tó bá kọ́wọ́ kan àdán. Láti dọ́gbọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ mi.
Àrẹ̀mú, ọkọ mi. Ó mà yá ẹ̀.
Ó tí pẹ́ sí náà tí mo dé.
Èwo ló tún dé tó tún wá kó mú wò báyìí?
Àmì ìṣọ̀rọ̀ ilé ayé mi ẹ̀ tó rò ní.
Tó.
Ẹ wò mọ́mì, mo ń jáde, ẹ̀yin náà ni mo ń dúró dè. Tó bá dẹ̀ ṣe é ṣe tílẹ̀ bá ṣú tẹ́ bá rí mi, ẹ tilẹ̀kùn.
Ah. Ah. Mo fẹ́ débì kan tílẹ̀ bá ṣú kí n tilẹ̀kùn. Ẹ gbọ́ ní níbo.
Hello, ẹ bá mi wọnú ilé yẹn. Mi tí ì rí o, bá mi wọnú ilé. Mo ti rí, mo ti rí, o ṣe ọkọ, mo ti rí, mo ti rí. Ẹ wulẹ̀ má sá lọ, mo ti rí yín, ẹ máa bọ̀, ẹ má sá lọ, ẹ máa bọ̀. Mo ti rí yín, ẹ wá, ẹ wá, ẹ wá.
Mi ò mẹ́rin, ọ̀nà ọbẹ̀ ni mo fẹ́ gbà tẹ́lẹ̀ ìgbà tí.
Ọ̀nà ọbẹ̀ náà ni ó yọ lára yín, ẹ súnmọ́ bí ẹ bọ́ síbí.
Ẹ kú jọ́ mẹ́ta wọn.
Ẹ pẹ̀lẹ́.
Àwọn ọmọ yín kọ́?
Wọ́n wà. Owó mi dà?
Èmi àti mọ́mì sì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó yẹn ní àárọ̀ yìí, so mo dẹ̀ ti ní títí ìrọ̀lẹ́ lágbára Ọlọ́run wọ́n á rán mi sí.
Ẹ wo ẹjọ́ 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 ẹjọ́, ẹ má bàa mi sọ bẹ́ẹ̀ o. Ní èmi eléyìí ọjọ́ tá a bá rí ibi níbí wọlé, èmi ni mo máa gba owó mi.
Kò wá sọ́wọ́ yẹn ńlẹ̀ báyìí.
Ah! Mo máa gbọ́wọ́ mi lẹ́ni o, látọjọ́ tẹ́sí sákàkiri tí mi ò rí, mo máa gbọ́wọ́ mi lẹ́ni.
Mi ò sí.
Èmi yìí ni máa gbọ́wọ́ mi ní ìtẹ́tí lẹ́yìn tó máa sọ pé kí n má Gbọ́ mi ọ̀rọ̀ yín lẹ́nu.
Ṣe báyìí náà.
Mo máa gbọ́ mi ní fílẹ̀ àbọ̀lọ́ ìbùkún làwọn alára aládùúgbò. Ẹ yẹ kó jáde bí àwọn kan ló máa bá yín sanwó tẹ jẹ mí. Tẹ́ pé tẹ ṣe ń jẹ́ tẹ̀yìn àti ẹ̀yìn tẹ ṣe ń jẹ́ tẹ ṣe ń jẹ́ bẹ́ẹ̀ yẹn làwọn ẹlòmíràn ń jẹ́ lọ́wọ́ mi rẹ̀ kí ẹ fẹ́ kọ́kù nínú ṣọ́ọ̀bù mi. Ní ìlú gbà èmi ni máa gbowó mi. Ẹ wo, ẹ máa fún mi lọ́wọ́ mi lẹ́yìn eléyìí.
Ẹ fún mi di 2 ọ̀sán.
Ní Ọlọ́run ò ní jẹ́ 2 ọ̀sán kan.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣé ká sọ pé mo ṣe mistake pé mo gba street yín kọjá ni.
Problem ti yín nìyẹn o.
Ẹ fún mi di 2.
Ọlọ́run ò ní jẹ́ 2 kí ni? Èmi ni máa gbowó mi, èmi lẹ́ni lẹ́ni jẹ́ òní ni máa gba owó mi. Kí ló dé fẹ́ sọ mí di olórí burúkú ni? Ẹ láíláí mi ní gbà, mi ní gbà. Èmi ni mo máa gbowó mi. Ẹ̀yin ṣe ń sá káàkiri látọjọ́ yìí, ṣé mo rí yín? Mi ò rí yín o. Èmi ni mo máa gbowó mi, èmi tí mo rí yín ni máa gbowó mi. Mi ní gbà. Ah, kí ló dé fẹ́ sọ mí di olórí burúkú ni?
Ọ̀dọ́ ká bí ọ̀nà lọ́wọ́ èrò káyé lè bàyẹ̀ ni, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Àmọ́ gbogbo èrò dó wọ́n ti júwèé bàbá yẹn fún mi tipẹ́, mi ò dẹ̀ ronú àti lọ rí, ṣùgbọ́n pé mi máa ń bẹ̀rù torí wọ́n ní bàbá yẹn gbóná gan.
Ọ̀rẹ́, ìwọ ló ń bẹ̀rù, èmi ò bẹ̀rù. Ibi tó bá lè là bá dà, ibi tó bá lè là bọ́kọ́, ibi tó bá lè là bọ́ ọmọkùnrin. Ẹni tó bá máa jẹun gbọ́ngbọ́n á tilẹ̀kùn gbọ́ngbọ́n mẹ́rin. Mo ti ready, nǹkan tó bá gbà ni mo fẹ́ fún wa ní mo fẹ́ lówó. Ìwọ ni wọ́n ń bẹ̀rù, èmi ò bẹ̀rù. Júwe ibẹ̀ fẹ́mi since tí wọ́n ní key yẹn, since tí wọ́n ní address yẹn, let me have it.
Ọ̀rẹ́ mi ò bá ní kó má fi wàdùwàdù rí dà lórí kọ, ó máa bẹ́ lọ́wọ́ o.
Ọ̀rẹ́, fi gbogbo yẹn lẹ̀. Ìgbà tí ò bẹ̀ mí lọ́wọ́ nǹkan, ṣé mo fọwọ́ yẹn kawó ni? Mo ń béèrè lọ́wọ́ ẹ, ṣé mo fọwọ́ yẹn kawó ni? Owó tí àwọn baba ńlá baba wa pa títí tí tóyìnbó fi kó wọn lẹ́rú nìyẹn mẹ́. Kúrò lórí ẹ̀. Tó bá fẹ́ bẹ ọwọ́, jẹ́ kó bẹ ọwọ́. A ní mo fẹ́ kawó, mo fẹ́ fi ọwọ́ mi kawó, mo fẹ́ lówó.
Really?
Yes. Ah, ọmọ ológo kò ní ṣòfò. Gbogbo ìṣòro ayé wa, ọ̀tá ní òkò. Mi ò fẹ́ kẹ́nu mi gbẹ, mi ò fẹ́ mọ̀fò.
Torí dání ọtí yìí, ìwọ lọ́rùn àrà wa lá máa mọ́.
Àbí torí àwa kì í ṣe pé bóyá ìjọba kankan ní bá wa kówó síbi ibi mọ́sìnì, káwa kàn débẹ̀, káwa ti ké bọ́ ni tá a sì gbowó wa.
Ní kíá.
Ní wàrà sísà.
Sẹ́rí ẹni tí wọ́n rò pé ó lè pàgọ́ ni wá. Ọlọ́run á ṣe béèrè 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 ó lò wá akọ́lé alárinrin.
Lọ́ba tán.
Ṣùgbọ́n mi tẹ̀ ń wò ó, ṣùgbọ́n mi tẹ̀ ń wò ó, tọ́lọ́run bá ti pa fún mi. Tí nǹkan kan ò sí ọwọ́ ẹ̀yìn rẹ̀, tí nǹkan kan ò sí iwájú rẹ̀, ah, mo mọ̀ kí màá wà òkè last last ni.
Ó wí tiẹ̀ sí ni tí nǹkan bá ṣe wọ́n náà fi tiẹ̀ náà kàn.
Kí lẹ̀ ń sọ yìí? Kí lẹ̀ ń sọ yìí? Tí nǹkan kan bá lè ṣe ṣùgbọ́n mi, ẹ gbàgbé, nǹkan kan ò ṣe mí.
Àtàwa tá à ń mọtí.
Ẹ tẹ̀ gbó ni.
Àtẹ̀yìn náà mú náà. Àbí kí ni àwọn àwọ̀jọ àbúrò àbúrò? What is French?
Má ṣe èbó.
Mi ò ní ọ̀rẹ́ ilé ìbò sísọ o.
Fèbó lẹ̀. Má ṣe èbó.
Ẹ fòyìnbó lẹ̀.
Má ṣe èbó.
Ìbọn òun lè lọ ìbò lè lọ́dún.
Kò délẹ̀.
Ẹja máa mọ́.
Ṣẹ́ẹ̀rì, ó dẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ. Bí mo ṣe ń fojú inú wò, ẹ̀ ń ba ayé ọmọ ìjẹ́ ni o. Bí mo tún ṣe ń wò nínú fúnṣọ̀, àfàmọ̀ kó má padà já síkú o. Tèmi mo sọ wọn o.
Ṣé n tó fẹ́ sọ lórí rẹ̀ ni? Ṣé atúnlẹ́ni tó ní?
Torí tèmi ní pé ń lè pé kọ́ da lóhùn. Yìí sì lè pé ọmọ dá lóhùn. Torí lè tó ṣe yìí, tẹ́yìn bá ti dájọ́ tó dájọ́, àdúrà tá a máa gbà ní pé ńgbà tájọ́ ọba kàn wá, kọ́ máa kó tó wa fẹ́ni tí ò dájọ́.
Bẹ́ẹ̀ni. Àbí?
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ jẹ́ dalẹ́ ni.
Ó jẹ́ ọmọ ni.
Ọ jẹ́ dalẹ́.
Ọmọ ni. Èmi ni mo mú wàhálà tí mo ṣe lórí. Àtàwọn gbàdúrà kóun ṣiṣẹ́, kóun ṣiṣẹ́ ọmọ kí ẹlẹ́lẹ́ni ọmọ gèrè o. Ta ló gbàdúrà rẹ̀?
Ọlọ́run ní járe.
Ọwọ́ tó bá ṣẹ́kù sí ni máa jẹ.
Ní jẹ́bẹ̀.
Ọtún. Sẹ́rí etí lẹ́gbàá sọ yìí ló jẹ́ kí n mọ̀ yí pé inú rẹ̀ ọmọ sí mi rárá. Inú rẹ̀ ọmọ sí mi rárá o. Fún tó wá ṣe yìí, fún kò tiẹ̀ kọ́ tiẹ̀ gbogbo èrò kan mi ni pé àwa tá a jọ ń ronú bá kankan náà lájọ kóra wa jọ síbi. Àṣé bàbá òkè ògàn àbí bàbá òkè òní tí ìwọ nìkan lọ̀rọ̀ èmi àti ẹjọ́ ìra wa.
Yóò yẹ ọ.
Ọ̀dàlẹ̀ lélẹ́yìí o, lẹ́gbàá àbíkí náà àbí níbàdàn àbí ní Ìlọrin ni ọ. Ọ̀dàlẹ̀ gidi ni ọ.
Lẹ́gbàá.
Sátírì ọtí fẹ́ mọ̀ pé tí n bá mu òun mo lè gbàbẹ̀ kú ló jẹ́ ó dànù. Ẹ rí gbogbo tẹ́ bá mu lónìí. Sẹ́mo pọ́tì tèmi fẹ́ mu òun ló ti dànù yìí. Gbogbo tẹ́yìn bá wà mu tẹ́ ti mu tẹ́lẹ̀ sẹ́yìn àti tẹ́ tó mu tí má kó mi tán. Ọlọ́run ràn yín lọ́wọ́, tẹ́ bá kájọ ẹ wá sanwó. Ire o.
Tó lọ bọ́kọ̀ ní dání dání.
Màá bá yín fa wàhálà.
Lè lọ o.
Kí ló dé?
Tí èèyàn bá sọ òótọ́ ọ̀rọ̀, jẹ́jẹ́ mi ni mo dẹ̀ wá wà nínú ilé mi.
Àbí?
Tẹ́ ẹ pè mí pé kí n máa bọ̀ kí n wá mú ọtí.
Ìwọ́n tó bá wà lò tọrọ lẹ́nu.
Ilẹ̀ ìhàlẹ̀ rẹ̀ lọ́pọ̀ nísòrò.
Ayé yìí ò lé, kò lé, kò lé. Ọlọ́run ló mọ̀ láyé ká o.
Ìbà Bí a bá jí àmì àgbọ̀ poroporo odò, bàjí bá ti àmì àgbọ̀ rírà pọ̀npọ̀ odò, bọ́ bá ti dòrú gànjọ́, àmì àgbọ̀ ṣìrìkúṣe àwọn ìyá mi ẹlẹ́yẹ. Agbègbóhùn mi ròkú, alùkòrẹ́rẹ́ gbóhùn mi rọ̀ṣà, àlùjọ̀nù tí gbẹ́nu afẹ́fẹ́ Ṣọlá o, ọyá o, atọ́nà mi dà. Àwòfín lọmọdé wo jíjí ayé o, àwòfín làwọn àgbààgbà ń wòrò ọ̀sán gangan. Bẹ́jẹ̀ ńlá bá sọ àrílẹ̀ odò, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò, funfun báláwo nílé awo, àlà funfun gbòó kan lẹ̀lẹ́ yí àwọn yẹyẹ mi ẹ̀là. Ilé arákùnrin.
Ẹ rà wá.
Mo kí ọ dáadáa o, mo sì ṣe ọ́ pẹ̀lẹ́. Sọ́dọ̀ lójú pé ó fẹ́ ṣògùn ṣọlẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, ó dá mi lójú pé mo fẹ́ ṣògùn owó. Ìyà yẹn ti pọ̀jù, mo dẹ̀ ti rò dáadáa. Ọ̀rẹ́ mi tó júwe ibi fún mi, òun náà ti bá mi sọ, mo dẹ̀ ti ní mo rò kí n tó wá. Mo dẹ̀ ti ṣetán, mo ti rò dáadáa fún ara mi. Mo ti ṣetán àti ṣe òṣòlẹ̀ owó.
Torí mo ti bèrè lọ́wọ́ orí, èmi ti bèrè lọ́wọ́ ṣẹ̀dá rẹ̀. Orí rẹ̀ àpẹẹrẹ onídàámàgbọ́n ọlọ́mọ àtàkàrà Ṣọlá. Mo bèrè ọ̀rọ̀ lọ́wọ́ Àjàlá, Àjàlá tí mo rí ọmọ tuntun, òdùdù tí ń dorí ìdí mẹ́rẹ̀. Wọ́n ti sọ̀rọ̀ o, wọ́n lọ́mọbìnrin tó bá nífẹ̀ẹ́ rẹ̀ jù ńlá lò fún ọ, ọkàn rẹ̀ là á lò.
Ẹ ṣé gan bàbá. Ẹ jọ̀ọ́, ọmọbìnrin tó nífẹ̀ẹ́ mi tí èmi lè rántí mọ́mísí mi ni. Torí tí wọ́n dẹ̀ ni mo ṣe fẹ́ ṣe gbogbo nǹkan, torí ìyà jọ ń jẹ wá ní ẹjọ́.
Padà.
Ṣé lè bá mi?
Òdì àdáni, aṣọ òdì ni mọ́wọ́. Bí wọ́n bá wí fún ọ pé ṣé ọ̀ṣọ́ bẹ́ẹ̀, sọ pé ọ̀ṣọ́ bẹ́ẹ̀. Ohun tí mò ń wí fún ọkọ nù, àìkẹsẹ̀ bodò ká tún mọ́ kéré rò tútù. Ọmọbìnrin tó bá nífẹ̀ẹ́ rẹ̀ lọ́lọ́ rẹ̀ wá wá, ọkàn rẹ̀ lálò. Àmọ́ kì í ṣe ìyá rẹ̀ ni mò ń sọ.
Inú mi dùn. Bọ́ ẹ jọ̀ọ́ bàbá, àti ní girlfriend náà ẹ mọ̀ kò sówó lọ́wọ́ mi. Téèyàn bá dẹ̀ sówó, àwọn ọmọ ọ̀sìn yìí, wọn ń bá ládánwò ṣe sí tó máa fún yàn ní pé sapá ò kì í ṣẹgbẹ́ anybody.
Ọlọ́rẹ̀ wá ni o. Àwárí lobìnrin wà kan, ṣùgbọ́n obìnrin bá fojú kẹ́là yóò kó láṣọ. Tẹ́sítẹ́sí là ń wí, ẹ̀wí ti mọ lágẹ̀ràn, ẹ̀bá wí ti mọ lágẹ̀ràn, ẹjọ́ wọn bàjáde. Adífá fún ìlọjà tí lọ rèé kànlẹ̀kùn ọ̀la ìkẹ́kẹ́ ìkẹ́kẹ́ ó lè mọ́ lọ o. Tí lọ rèé kànlẹ̀kùn ọ̀la ìlélẹ̀ ìlélẹ̀ èsì ò tí kànlẹ̀kùn ọ̀la mi ìgbọ̀ngbọ̀n ìgbọ̀ngbọ̀n.
Ẹ̀dá ẹ̀dá, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́ o. Ayé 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 yìí kò lẹ́ o. Kódà kódà kẹ̀dá ń wáyé láláì sọ́la. Kódà kódà má má pẹ̀tẹ́ mi níyà o. Kódà ara ẹ dákun ẹ má ṣe ká o. Kódà kódà ṣèkàṣèkà ẹ̀rọ tọ̀la o. Ayé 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 ilé o. Ẹ̀dá ẹ̀dá, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́ o. Ayé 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 yìí kò lẹ́ o. Kódà kódà kẹ̀dá ń wáyé láláì sọ́la. Kódà kódà má má pẹ̀tẹ́ mi
Ẹ take time yín, mo máa wà ní bàǹbẹ̀.
Ẹ wá gbọ́, ẹ wá ń gbọ́, ẹ wá ó ṣe Ẹ wá ń gbọ́, ẹ wá ń gbọ́, ẹ wá wo ṣe adarí run. Ẹ wá ń gbọ́, ẹ wá ń gbọ́, ẹ wá ń gbọ́ ohun ayé. Ẹ wá ń gbọ́ ohun ayé, ẹ wá ń wò ṣe wọn. Ìyà ò dá lóòótọ́ káfẹ́sọ̀ ṣẹ́. Ayé ayé, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́ o. Ẹ̀dá ẹ̀dá ayé yìí ò lẹ́ o ẹ̀. Ẹ̀dá ẹ̀dá, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́ o. Ayé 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 yìí kò lẹ́ o. Kò dá kò dá kẹ̀dá ń wáyé láláì sọ́la. Kò dá kò dá má má pẹ̀tẹ́ mi níyà o. Kò dá ara ẹ dákun ẹ má ṣe.
Aláì mo lè mú fún yín o. Check balance dán ẹ lórí street normal, ó máa tó 5 million. But based on piro tèmi jẹ́ ṣáàmọ̀, màá ní nǹkan tèmi gan máa jẹ́ fún 3.5.
Má ṣe bẹ́ẹ̀ náà, òpìrò náà gbogbo kíní yìí, check and balance ẹ̀ gangan, ó máa tó 6 million. Wo gold tó wà lọ́wọ́ ẹ̀ náà, sóòrì ní aago yìí lásán láàrin mi àti ẹ̀.
Mo ti sọ kíní Ìtẹ́lẹ̀ me sef, I go give Hausa wey go run am, make me sef go see na bami based on.
If you want, oh yeah, let me do 4 million, let me do 4 million.
Akoyi wahala.
Bá wàhálà, bá wàhálà.
Me, I no dey like wahala. Ẹ̀yin gan mọ bó ṣe ń lọ lórí street na, àwọn iṣẹ́ máa yíyàn bíbá yín sí.
Ṣé 4 million fún mi, ọmọ ìyá mi?
3.5 bá mi kó máa lọ based on ẹ ṣáàmù náà.
Jọ náà, ọmọ ọgbọ́n ọmọ kékeré yẹ kí n kó lọ fún ọmọ ọlá fúnra mi níbọ̀ bọ̀, mo ń bẹ̀rù kọ́ máa lọ track mi gbójú bá ń ṣe 4 million.
Ọmọ bàbá mi lórí street, mo ti check ẹ mọ bóyá ń lọ idán yìí 3.5 kó máa àkóyí bá wàhálà bóyá tó bá ti ṣe.
Oya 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 oya, tẹ̀ sí mi, kò sọ̀rọ̀.
Ẹ̀dẹ̀ máa ń tẹ pọ́ oya ayọ́kọ́ máa ṣáàgà ẹ fún mi bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ ọmọ rú. Màá pàṣẹ ẹsẹ̀ bàbá mi máa pè kí máa.
001.
01.
66.
Èpè kìíní náà.
Ṣùbọ̀mí, wo ọmọkùnrin ṣebí ọsàn tí mo gbọ́n pa Portable, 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 ọmọ Lálọ́mí.
Ẹ mo mọ Zazu.
Ọmọ Zazu, on my way to ìlú àwọn oṣù.
Mo mọ.
Sórí bó ṣe wà ń ó ní òun fẹ́ jẹsẹ̀ rẹ̀. Iṣẹ́ ńlá ni mo gbé wá fún ọ, bó ṣe ń wo ohun ọmọ náwó náwó ni o, tẹ́wọ́tẹ́wọ́ gidi gangan ni o.
Bọ̀dá mi, ṣé ẹ ti gbàgbé pé mo ní pé mi ì ṣiṣẹ́ àdúgbò mọ́ ni?
Ta ló wá ní kò ṣiṣẹ́ àdúgbò? Ṣebí lè mo lọ mú wá ń tà fún ọ wá sílé ni? Ṣebí kéèyàn gbéṣẹ́ wá láti tà wá sílé ọ̀ wá dáa ni.
Tí o bá tẹ̀ máa ṣe irúṣẹ́, ṣé iṣẹ́ irú Portable wa ni?
Kí ló dé kí ló dé, kí ni Portable fi ṣe, kí ló fi sórí tí ò lè ṣiṣẹ́ rẹ̀?
Portable tó yẹ pé ẹnu ẹ̀ ò bò.
Portable lẹ́nu rẹ̀ ò bò. Sórí ọ̀rọ̀ tí gbogbo ọ̀rọ̀ Nàìjíríà tọ́jọ́rọ̀ àṣírí tó o bá fẹ́ sọ sí Portable lọ́wọ́ báyìí, bí ó ṣe bọ̀ dìmúrè fẹ́ń báyìí, kò ní sọ fún èèyàn kankan. Ṣé mo mọ tí mò ń sọ ni? Àlọ́ mọ́ tẹ́wọ́.
Kọ́lé ti Jésù. Ṣó gbà bí kò gbà?
Àwọn gbà ó ti Àló ti gbà, ó gbà fẹ́ Portable, ó ti gbà.
Wòtòwòtò yín ti pọ̀ jù.
Ẹ mi ò gbà o.
Kí ni sí ọba yìí? Ó ti gbà jáde, ó ti gbà. Wọ́n bí Portable, Portable, ọmọ náà lọ ní Portable, Portable.
Ẹ fi ilẹ̀ náà wà.
Mo mú ọmọ lálọ ní wá fún ọ ọ̀fẹ́, ṣé kí n lọ mọ́ ọmọ ọlọ́fà náà wà ní.
Bọ̀dá mi.
Ọ̀láì wàláì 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 wàláì, ayé mi o, ayé mi o, ayé mi, ayé mi o, láníyè mi empty net báyìí, mo sì gba penalty ẹ̀ síta. Ìrírí ẹ̀rí láyé mi. Ọmọ tó ń lọ ìyá ọmọ Portable yìí lọ́nà, ọmọ tó ń tó bá dé àdúgbò kan, yọ bẹ̀rẹ̀ sí máa fún owó báyìí, yóò máa fún owó báyìí nígbà tó yẹ pé ń tẹ̀wó ni ní sẹ́ máa fún owó. Kí ló dé tí ọkùnrin 200 bá gorí rẹ̀, wọ́n lè má fún ọ lówó tí owó tí ọmọkùnrin yóò fún ọ?
Mẹ́wàá orí màá ṣiṣẹ́ lọ sí i, màá mú owó wálé, kò ń ṣe bí Portable wa.
Súnmọ́ mi, súnmọ́ mi, èmi ń ṣe tí wọ́n bá tiẹ̀ wá sí ọmọ sọ yẹ kó wá ṣe tó kó dì í mọ́ irú Portable yìí, ọmọ tó jẹ́ pé kò mọ owó ná, iná bàbá yìí ẹ̀jẹ̀ gan ni o, kò mọ owó náà o. Yóò mọ̀ náwó ni, yóò mọ̀ náwó ni, yóò mọ̀ náwó ni. Sórí bó ṣe ń lọ́hùn, bó ṣe ń lọ́hùn, tó bá bí ọrẹ, tó bá pé wọ́n bá bí ọrẹ, ṣùgbọ́n mi má mú 1 million bọ̀, kò bá jẹ́ nìkan ló gorí ẹ̀, gbà tó 1 million lọ́wọ́ rẹ̀, tó bá ti lè mú wálé, mọ́ wálé o.
Ẹni tí wọ́n ń gbé ìyàwó bọ̀ wá bá kò kí ń garùn, so calm down. Ó kàn jẹ́ pé èmi àtàwọn ọ̀rẹ́ mi fẹ́ jáde ńsìn, so tá a bá ti dé, kọ fún mi like 3 hours, máa dé, máa wá báyìí. Kò tẹ́ ẹ lọ́rùn àbí? Ok, kọ fún mi ní few minutes, máa pè é padà. Ṣe ti gbọ́?
What up, what up, what up going on?
Ẹ̀yin babes, kí ló ń ṣẹlẹ̀ náà?
Let me up.
Ah, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ ṣáà mọ bọ̀bọ́ mi Ọlaz tí mo ṣẹ̀ṣẹ̀ pàdé yẹn. So mo pè é sí, ó lóun fẹ́ rí mi.
Me, I don't know. I just dey receive call. Hello? I don't know say you no go come. You no go get our time. Imagine.
Ṣùbọ́mi, why you like this? Kí ló ń ṣẹlẹ̀? What's going on? Ah ah, àwọn bọ̀bọ̀ yìí lọ Tọ́kì lálẹ́ yìí náà. Ṣé ká lose owó yìí ní àárọ̀ lọ́jà? Ẹ̀ẹ́dẹ̀ bá mi sọ fún un.
Ẹ má worry, ẹ̀yin ẹ máa lọ, màá wá bá yín.
Hey, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni o. Àdánwò. Ẹ ó sọ pé bí èjì òwúrọ̀. Babe, ò ń ṣe rubbish.
Ṣe nonsense.
Ẹ máa lọ, màá wá bá yín later.
Ọṣẹ ní bèbí mi, ẹ jẹ́ àmà lọ.
Baba, no time, no time to check time.
I don't get time to dey love. All this love don tire me. Your own na love. Olóṣó tó ń fọ́
Mo ń bọ̀ wá bá yín jàre.
Ah, welcome, my sister.
How you dey?
I'm alright, ma. How are you, ma? Where we dey go? Make I go start the trip.
Wait, wait, wait.
Ah, I don dey wait since sef.
Yeah, what's up? We're on our way o. I'm Adebe in next 20 minutes time. Èmi, Vicky Vicky, Aramide Barbie, àjọ ń bọ̀ ni. No, ṣùgbọ́n mi ò sí ara ló jáde. Ẹ́ ẹni pé.
Make I still wait.
Abeg shut up, kí ló ṣẹlẹ̀ bí? Wetin happen? What's going on?
Wọ́n ní pé tàbá ti lè mú Ṣùbọ́mi wá ká má worry.
Like tí Ṣùbọ́mi ò bá ti tẹ̀lé wa ká má worry. Eh, as you see me so, I dey find money, my body dey find money. We go go drag that Ṣùbọ́mi o, she gats go. Me, I need money.
Ah, ó máa tẹ̀lé wa dẹ̀ máa débẹ̀ àmà gba owó. She dey mad.
Ó máa lọ ya.
Aunty, make I still wait
Shut up. If you wan dey go, dey go. Which kind nonsense be this one sef? You see, dey hear wetin we dey talk for here.
I go change am for you. Oya dey go.
Abeg, go, go follow.
Make I still wait.
Ah, guy, I go get problem with you.
I don overstay.
We go cast you, eh? Go away from.
Hello. Ẹ jẹ́ bọ́tà.
Lẹ́ẹ̀kan sí i, ọ̀rẹ́ mi nìyí, ọ̀rẹ́ tímọ́tímọ́ mi, Rótìmí lórúkọ ẹ̀.
Uncle Rótìmí, ṣe wà pa?
Ah, mo wà okay o.
Ṣùbọ́mi lórúkọ mi.
Ah, Rótìmí lórúkọ tí gbogbo yìí sọ. Mo mú ẹ̀ nà ó, níbi àjọ club lọ́jọ́ sí ni.
Yeah.
So ìwọ ni òdòdó tuntun tí ọ̀rẹ́ mi ṣẹ̀ṣẹ̀ jà. Àti gbàtà kúrò club lọ́jọ́ sí kò jẹ́ kí n sinmi. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Kéde máa wo, èmi náà love ọ̀rẹ́ yín gan. Torí mo ṣe wà yìí, tó bá ti pè mí báyìí, ibi pé kí n gbé kọ̀lẹ́ ni. Ó yẹ kí èmi àtàwọn ọ̀rẹ́ mi ká jáde lẹ́yìn. Mo bó ṣe pè mí báyìí, ah, mo ní láti ní kó máa lọ.
Ah, ó love ẹ lóòótọ́, ó love ẹ.
Like seriously, I've always been a player, but when I met you, gbogbo nǹkan change, like mo di born again, like mo fi èṣù sílẹ̀ àti iṣẹ́ ọwọ́ ẹ̀. Yeah now.
Èmi gan tó ń wo yìí, kò sí love nínú dictionary mi rárá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbàtìgbà tí mo ti pàdé ẹ̀, ah. Tí bá ti rí kọ́lù ìbá ọmọ sáyé máa gbé bí ìtẹ̀wé bẹ́ẹ̀ ṣe.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ọ̀rọ̀ ìfẹ́ bó ṣe máa kí lè ṣẹlẹ̀.
Ah ah, ẹ rí pé mo ti gbé fún. Mo fẹ́ pe ìyàwó tèmi náà nìyẹn.
Kí ló dé?
Ẹ lè fìfẹ́ ṣe mí léṣe.
Ọkùnrin tí mi ẹ jọ.
Ah, mo ń jowó. Tún wà, kí ló dé? Ah.
Kò sí wàhálà sá.
Ọlásì.
Bàbá.
Òbí sórí táyé bá ń jáyé, tọ̀run bá ń jọ̀run, ah, títí ló sì mọ̀ wà.
Àmín Ọlọ́run ọba.
Sọ wá rí ibi tó ti tọ́ bá kò tó ti mú owó ìjáde fún mi. Àbùdí ń tolókun o.
Àmín.
Àbùdí ń tọlọ́sà.
Àmín Ọlọ́run ọba.
Àpò sáfàbò ráyè kì í ṣòfò, àpò rẹ̀ ò ní ṣòfò, ò ní wówó tì.
Àmín. Àmín Ọlọ́run ọba.
Gbogbo ibi tó bá dé ọmọ gbà yìí ni.
Àmín Ọlọ́run
Àgbà yìí ń tayé ayé, àgbà yìí ń tara, ọmọ gbà yìí káàkiri ayé.
Àmín Ọlọ́run ọba.
Bá ẹ wá wò ẹ sórí ẹyìn èyí tó ṣe kókó sí mi, tó ṣe pàtàkì sí mi. Sórí àbúrò mi, ẹyinjú mi ni o, bá ń tọ́jú rẹ o.
Èmi náà mọ̀.
Bá ń tọ́jú rẹ o.
Ẹ béèrè lọ́wọ́ òun náà, ó mọ̀.
Gbọ́.
Kò fi mí ṣeré.
Àmì náà mọ ohun kan ṣeré ni.
Èmi náà dẹ̀ love ẹ̀.
I love ara
Ẹsẹ̀ wa rí bẹ́ẹ̀ méjèèjì ṣe lọ́fẹ̀ẹ́ ara yín o. Ikú ò ní yà yín.
Àmín Ọlọ́run.
Àrùn ò ní yà yín.
Àmín Ọlọ́run ọba.
Èso ẹsẹ̀ kò ní yà yín.
Àmín.
Ẹ máa bá ẹ máa bá ẹ máa bá ẹ ìbàdí yín lọ.
Bùdá mi, jẹ́ ká tètè kí n sí.
Ẹ máa ṣeré àníyàn Sẹ́rí ẹ máa bá fèrè yín, ẹ máa béèrè àníyàn yín lọ.
Màá tún rí yín some other time.
Tó ti yé ọlásìkò bá ń kílé báyọ̀ ti dá ọ̀dà.
Ẹ ṣé gan sir, màá pè yín.
Ẹ wo mọ̀kànjú ọlá mọ̀wùlẹ̀jọ́ kánjú tí ọba wálé kò sí ṣòro sóyọ ẹ.
So, the main important thing is always remember when you go on Instagram, you go on TikTok too. Hey, and always detail everything you're doing. Always capture the moment.
That is it.
Hey.
Báwo lọ́dọ̀ yín o? Ẹ ṣáà wá báyìí. Ilé ìfọkẹ́rúbù làwa wà o.
Hey, we are having nice time.
Yeah.
We are enjoying ourselves.
Hello guys. Hi. Hello Snapchat.
Kí ni àti olóde ló ń bá fún kí nìyẹn?
Oh, sorry.
Ní kíkì kí ni?
Sorry guys. Sorry.
Kíni? Kíni nǹkan? Kíni? What's this? What's this? What's the meaning of that rubbish?
I don't get.
Eh? Ká máa tiẹ̀ máa wò kan náà tó ń ṣe what's this fún o, tó ń ṣe what's this fún o.
Ó fi sílẹ̀ jàre. Ó ń try láti protect boyfriend ẹ̀ ni.
Kí ló ń protect? Ṣé tí o bá máa gbọ́kọ̀ ṣọ́kùnrin ilé ọmọ àgbà kan ń kí ni pé àì.
Àti wọ́n máa gbà ojú ẹ̀ máa dún wáìwáì.
Ní kí ni? Jẹ́ ń save fídíò tí.
Wọ́n jẹ́ ká continue.
Fún mi ti fọ́.
I'm sorry.
Fún mi ti fọ́. Hello, babe. Well, I'm not okay, oh. I'm not okay at all. And my phone has broken. It's the same one náà ni mo fi ń pè ẹ́, but then screen ẹ̀ ó ti fọ́, ink ti dà sójú ẹ̀. Can you imagine when your baby is using phone tí ink ti dà sójú ẹ̀ tí bá ń lò káàkiri? Though kò ṣe gbogbo screen ẹ̀ ní ink dà sí o, but can you imagine just one small place like this, ink wá wà ń bẹ́ẹ̀. Ọkọ mi, fóònù tó rà fún mi gbà yẹn sìn yóò ti di second hand báyìí. Now imagine tí ink ti wà lójú ẹ̀ sìn, second hand value ẹ̀ gan ti lọlẹ̀. Thank you very much, baby. You know I love you so much. I love you. And babe, don't cut now. Can we do video call later in the day? Oh, no, don't say no. What I want to show you is very interesting. The offer you cannot resist. Thank you, baby.
Baby, there is something I want to tell you. Yeah. Mo mọ̀ pé èyí tí mo máa fi ń fo gba hòtẹ́ẹ̀lì káàkiri since tí wọ́n ti parí site mi, tó jẹ́ pé níjọ́ mi ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ni mo máa wà. Mo máa ń rò dáadáa, mi ò rí rò pé bóyá pé o lè bá ẹ̀gbọ́n sọ̀rọ̀ bóyá kí n máa wà lọ́dọ̀ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan, màá tún lè máa fi yẹn rí ẹ. Èyí tí mo fi ń waste owó fún hòtẹ́ẹ̀lì yẹn. What do you think?
It's a good idea. Èmi náà tiẹ̀ ti fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé owó tó ń waste sí hotel yẹn pé ó ti ń pọ̀ jù. Mi ì mọ̀ bóyá o lè wà níbí báyìí pé kí n tiẹ̀ sọ fún ẹ̀gbọ́n mi. Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi tó wọ̀n yẹn, wọn ò ní problem. Wọ́n máa ń lọ sọ́dọ̀ rẹ̀, wọ́n gbà mí máa lọ sùn síbẹ̀ tó yẹ pé èmi nìkan náà ni wọ́n wà lọ. Ìgbà míì dẹ̀ rí wọ́n lè sùn sí pálọ̀ kí èmi sùn sí yàrá. So wọn tiẹ̀ ní problem. Ó kàn jẹ́ pé mi ò mọ̀ bí a ò lè bá wa manage ibi táwọn sùn sí.
Really?
Kò sí AC, ilé tó wà ní òṣìṣẹ́.
Mo understand nǹkan tó ń sọ. Sórí ibi tífẹ̀ẹ́ bá wà, gbogbo nǹkan pátápátá ló wà ńbẹ̀. Mo fẹ́ fẹ́ ẹ ni, you know that. And tá a bá parí site mi, èmi àti ẹ náà lájọ máa finally kó lọ síbẹ̀.
Yes.
So tó bá ti jẹ́ pé mò ń rí ẹ, kí ló dé tí mi ò lè sùn síbí? In fact, tó bá ké passage gan ló ní ká máa sùn. I'll do it for you at least.
Wọ́n wá sùn sí ìbátan.
Ah, come on, come on. There's nothing bad. There's nothing bad.
I'm so happy.
Ayé yìí ò lẹ́ ọ̀ ẹ̀.
Sẹ́rí téèyàn bá dé ọ̀dọ̀ ọdún wa tó bá lòun ọ̀rọ̀ ayé jẹ kò jẹ kò jẹ ṣé ń tàn yín ni. Sẹ́rí táyé èèyàn bá ti dáa ó ti dáa ni o.
Àkọlé ń tà sí.
Ọlọ́run bọ́ lọ́jọ́ òní kò ní jẹ́ kí n tó ti dáa kò ní jẹ́ ó bàjẹ́. Sẹ́rí èmi náà kọ́ ni ayé mi dáa tó bá wọn. Àbúrò mi ni. Àbúrò mi ni.
Ọmọ ológo tó ń sọ.
Sẹ́tẹ́ bá ti ní àbúrò tó jẹ́ ọmọ tó jẹ́ star àbọ̀ jẹ́ àbúrò tó jẹ́ ọmọ ológo, ayé yẹn ti dáa bàjẹ́. Ṣé wá rí àbúrò mi nìkan náà tó wá kọ́ ẹni tí ń bẹ lẹ́yìn rẹ̀, ọkọ rẹ̀ ni ọlásì.
Olórí oko kẹfà.
Gbogbo fàájì náà ṣe látàárọ̀ òun ló ṣe gbogbo fàájì fún wa. Ó tó wá ṣèlérí fún mi pé Bọ̀dá o, bẹ́ẹ̀ bá ṣe fàájì tán o, òun ó tún kọ ìlọ kílọ̀bù láàárọ̀.
Kò ní bàjẹ́.
Olówó kọ àwọn kílọ̀bù.
Ojú tó pawó.
Sórí pé ayé ò dá tẹ́lẹ̀, ó dá kéèyàn láàbúrò gidi o.
Kí ló rí o?
Yes, ilẹ̀ nípa ojú tọ̀rọ̀ mi lọ tẹ́lẹ̀ náà sì ilẹ̀ ti wà láìtì, ó ti fẹ́lẹ́.
Àjàní. Àjàní.
Ẹ mo dáhùn.
Olórí ibú lójú àná.
Ẹ sọ gbọ́ tá à ń sọ ni.
Èmi ti dára lé.
Àná tí ẹ mọ̀ kọ́ lèmi ń wí. Àná tí ẹ mọ̀ kọ́ èmi mọ̀ kàn sọ̀rọ̀ fún mọ̀ ní olórí ibú wèrè.
Ẹ ó dà má bínú, ó dá kéèyàn láàbúrò gidi o. Torí pé mi láàbúrò gidi ló jẹ́ kí n wà useless.
You are useless.
So ìyá wèrè.
Ẹ̀ẹ́dẹ̀kẹ́ tẹ́mi tẹ̀ fẹ́ sọ ni pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò bẹ́ anybody jà sọ́ba. Tí ọ̀rẹ́ mi bá ti lè jẹ́ ọba, kémi dẹ̀ jẹ́ ọ̀rẹ́ ọba. Mo lọ́dún jù.
Ló bá tán.
Ẹ lálẹ́ mọ́ sọ pé ọ̀bẹ ní bọ̀dì jà sọ́ba, ó lè jọba tẹ́lẹ̀. Ọ wá láti dílé ọba, sọ wá láti dílé ọba ni.
Àbọ̀ tí
àbúrò èlélẹ̀ ọ wá láti dílé ọba, mọ́ ti ẹ̀rọ nu ọba kan rẹ̀ rárá rárá, ó lè sí bí ọba.
Ọ̀rẹ́ mi bá jọba, èmi náà ni mo ti dọ̀rẹ́ ọba.
Ẹ tó ó kàn mọ nǹkan kó ṣẹlẹ̀ ní kí ajá ilé ọba ọba ni, ẹran ilé ọba ọba, ẹrú ọba gan ọba ni.
Ìjẹ̀ṣà ibi tí wọ́n mú un dà wípé ajá ilé ọba ọba ni bí ọ̀wọ́ fọ ara májá.
Ajá ni. Èmi lọ̀rẹ́ ọba. Ajá lò èmi ọ̀rẹ́ ọba lọ.
Ọ̀rẹ́ mi, èyí táwa dùn. Táwa lọ klọ́bì, ṣé àwọn ọmọ tó máa ṣe ṣèlú bàbàlà ṣèlú bòlòbòlò ṣé Ó gbé mi ò lájọ tí.
Slippers ló máa ń pè wọ́n.
Lórí ibú wọ́n ní ọwọ́ àjẹ oníṣẹ́ran wà ń bẹ̀.
No, àwọn ọ̀fẹ́ lè ní.
Ó yà wèrè gan sá, ó yà wèrè o.
Àwọn fẹ́ jẹ́ ìyàtọ̀.
Ó yà wèrè o. Tó o bá wọnú ààfin àfikọ́ mọ́ àfàìmọ̀kọ́ mọ́ fún olórí lóyún olórí ibú ni ọ.
Ló ṣe tó ń ṣe báyìí náà? Jọ, kí ló dé tẹ̀gbọ́n sùn sílẹ̀ bẹ́ẹ̀ tán? Ṣé wọn ò mọtí mu rárá ni?
Wọ́n mi ọmọ tí mo ti rọ wọ́n yọ. Òun gan ló ṣe wáyé nǹkan tó fún mi ń kó sí mi ní sọ ní kòkòrò.
Mélòó mélòó ló mú tó ń pariwo kan tó fún mi? Odidi ó ní láti bá mi ṣeré jàre. Hey baby, Ṣùbọ́mi. Ṣé tí a sùn ní ẹ Ṣùbọ́mi?
Don't throw stone, Mama Soko. Don't throw stone to glass house, Mama Soko. Oko tẹ́ mú lọ́wọ́ tẹ́ ò tí ì sọ. Ẹ̀ máa ronú o.
What do you know about the man?
Nothing at all, sir. He only stayed here a few days, and the only thing tí mo mọ̀ nípa is his name.
Do you have any of his picture?
Picture? Not at all, sir.
Okay, thank you for your cooperation.
You're welcome.
Okay, so what can you tell me about the so-called criminal?
Sokoto, ẹ̀yìn kí ni kápítà Sokoto?
Kí ni mo ń ṣe ọbẹ̀? Má máa fọ́ àǹdí mi. Sokoto bọ̀, ẹ̀ ń bọ̀ sọ̀rọ̀ Sokoto.
Hey, are you guys normal? Are you guys normal? Mo ní kí ni nǹkan tẹ́lẹ̀ sọ fún mi nípa criminal tó ń sọ̀rọ̀ ẹ̀?
Ah, ẹ̀yin bọ̀dá police station yín náà ni ti gbé lọ síbi kó lágbára. Ṣe rí àwọ̀ ènìyàn bùjẹ́bùdànù gidi ni ó ṣe fàájì Jésù lọ.
Ọlọ́run ṣe rí ní àná lánàá òde tó àṣì sọ yìí wọlé ó ṣiṣẹ́ gbẹjẹgbẹ fàájì fa ká nígbà yìí gan lọ.
Don't do that again. Are you normal?
Sorry. Bọ̀dá police station ní ìnáwó bọ̀dá police station.
Ká lẹ́yìn gan lọ wà bí ní àná ni. Ẹ ti yó gbogbo ojú yá ti bàjẹ́.
Ó bá yẹ pé ọtí kan bá kéèyàn bá fowó ra ẹ ó máa ń lọ lọ́fun yín gan ìyá yó lánàá.
Kódà ó tún rà ẹ́. I talk too much.
Gidi. So, tell me about him.
Iná mo fẹ́ sọ, àsun tí ó rà fún àgàn, kọ́ọ̀pù ẹ̀ wọ́n bẹ̀ yẹn.
Wàhálà ọtí tí mi pa mi gan láti mú tán gan.
Ẹ fi wá sílẹ̀.
Nǹkan tí mi rò ni pé bàbá yẹn kàn rọ àwọn pípé yìí lánàá ni o.
Really?
So a lè carry out operation tó ṣe yẹn.
Okay, well, about the office, you know the next thing to do. You.
Okay.
Do you have any of his picture with you?
No, not at all. Èmi ò fi bẹ́ẹ̀ gbélé. Weekend nìkan ni mo máa ń wálé, so mi ò mọ̀ kankan nípa gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn.
Okay, ó ṣé.
Kò dáa ara ẹ dákun ẹ má ṣe ká o. Kò dáa, kò dáa, ṣèkàṣèkà ẹ̀rọ tọ̀la o. Ṣe fẹ́ gbọ́ o, ayé yìí ò lé kò lé.
Mo kọjá babaláwo tí wọ́n pọ́n fá. Èmi yàtọ̀ gédéǹgbé nínú oníṣègùn tí ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọ̀sán yìí. Bógun bá dé, bọ́tẹ̀ bá ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n ti bẹ̀ lára ọmọ òṣìṣẹ́. Kájẹ́ yìí tá a bá jẹ síkùn kọ́ mọ́ ọjà ńlẹ̀ ràìnràìn. Ọlákúnlé, Mo ti ṣèwádìí lóòótọ́ lórí ọkàn tó mú wá.
Bàbá.
Òun gan ni. Ọmọbìnrin fẹ́ràn rẹ lóòótọ́.
Bàbá, a rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé obìnrin tí wọ́n bá ti rí owó, ìfẹ́ máa dé lójijì ni. Ìfẹ́ owó náà ni àmọ́ fẹnu rẹ̀ sọ láìmọye ìgbà pọ́n nífẹ̀ẹ́ mi.
Ìrìn rẹ tún kẹ̀kan lọ́dọ̀ mi. Lẹ́yìn ọjọ́ 3 ó padà ṣẹ́rí wá. Ńlówó bá dé, àmọ́ náwó lọ. Ó ti rí tajé ṣe. Ajé òkúkú nísọ̀ onísọ̀ òbòjì. Yánranyánran lójú ajé. Yánranyánran lẹ́yìn ajé. Ajé òkúkú nísọ̀ onísọ̀ òbòjì. Ìwọ lọ́mọ pàjẹ́ ránṣẹ́. Ajé òtún pè ọ́ ránṣẹ́ mọ́.
Àṣẹ. Màámi, ibi tá a máa máa gbé ǹsìn lélẹ̀.
Lákúnlé.
Àyè tọ́lọ́run ṣẹ̀ ṣe lélẹ̀. Àyè tọ́lọ́run pèsè fún wa lélẹ̀. Mo mọ̀ọ́mọ̀ fẹ́ kí n ti parí gbogbo nǹkan pátápátá kí n tó mú yín wá.
Lákúnlé.
Bẹ́ẹ̀ ni màámi.
Ilé wa rèé.
Ibi tá a máa máa gbé ǹsìn ni. Màámi, àjẹyà mọ́.
Ìwọ ló lélẹ̀.
Àwa la ní.
Lákúnlé.
Bẹ́ẹ̀ ni màámi.
Àwa la lélẹ̀.
Àwa la ní gbogbo ẹ̀ pátápátá.
Lákúnlé, ìwọ lélẹ̀.
Standing AC nìyẹn náà mọ́mì.
Èmi AC. Air condition.
Màámi, oore tó ju eléyìí lọ Ọlọ́run ṣe máa ṣe fún wa. Ṣé bẹ́yìn náà mọ̀ pa jẹ̀yà náà?
Ẹ gbà mí, Lákúnlé, àtẹlẹ́yìn náà.
Màámi. Màámi.
Ẹlẹ́dàá mi.
Anyway, mo understand pé ẹkún ayọ̀ ni, but ẹkún kọ́ ló yẹ kí ẹ máa sun lásìkò yìí náà.
Ẹdú. Àtẹlẹ́yìn.
Màámi, ẹ dìde. Ẹ dìde, màámi.
Ọlọ́run ẹlẹ́dàá ó ṣe é. Èmi náà ni mò ń jayé ọba báyìí. Èmi ò mọ̀ pàdúrà mi á gbà. Mo kàn ń gbà á ni.
Màámi, bẹ́ẹ̀ ṣe ń sọ Ọlọ́run ti gbọ́, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbà, ẹ dìde.
Kò ṣeé wọ bàtà sí o.
Ẹ jẹ́ kí n wá lọ fi bedroom yìí hàn yín. So tá bá rí anything tí ẹ like ń bẹ̀, a lè rí plan.
Ó tún yàtọ̀ sí eléyìí.
Ẹ máa bọ̀, ilé ọlá tún nìyẹn lọ́tọ̀.
Ẹlẹ́dàá mi, mo tún dúpẹ́ o. Èmi mo lélẹ́yìí. Àti fíríjì yìí náà.
Màámi, ẹ máa bọ̀ lókè. Àwa la ní gbogbo everything tẹ́ bá ti rí ń bí.
Ẹlẹ́dàá mi ò ṣe é. Èmi ò.
Ọlọ́run máa ń gbàdúrà màámi, ó yẹ kẹ́ mọ̀.
Dání, Dání, lè tó sògóró domi.
Lórí ọmọ ní òyọ.
Kí ni òye mi?
Sórí ẹ̀ má ti.
Kí ló tún fẹ́ ṣe? Ah, o tún fẹ́ tún dà mí.
Àwọn Àjàní.
Kí ló tún fẹ́ fọ́ tí ṣe rẹ̀ léṣe?
Má jẹ́ kí n àti ẹ̀wọ̀n ara wa.
Jẹ́ àwòjọ ara wa tó bá jẹ́ lórí ọ̀rọ̀ tí a máa wojú ara wa.
Sórí.
Pẹ̀lẹ́.
Wọ́n ní tí ọ̀rọ̀ bá ti kọjá ẹkún, ẹ̀rín lẹ́yìn obìnrin sọ́dọ̀ mi yọ. Èmi mọ́mọ́ ìbànújẹ́ tí ń gbénú ọkàn mi lórí ọ̀rọ̀ àbúrò mi.
Òkun ò lè ro ruru ká wù àròrò.
Sórí ọmọ mọ́sìnì tí ń tẹ́wọ́ fún mi ni. Èmi ni mọ́mọ́ nígbà téèyàn sọ̀bù nù ni ọ̀rọ̀ ṣùgbọ́n mi ṣe rí nínú àgbèsè ayé mi.
Tàbá rojú nù fún àwòrán kegun.
Téèyàn dìbò tó lulẹ̀.
O ní sùúrù lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Sórí o ti bójú mi jẹ́ o, gbogbo àdúgbò, gbogbo àwọn yèké wọ́n ti fẹ́ ṣe ẹ̀yẹ o, ojú ò ti wọ ni o. Wọ́n ti fẹ́ ṣe ẹ̀yẹ.
Ìmọ̀ jẹ́ ní ẹ̀yẹ ni.
Wọ́n ti fẹ́ ṣe ológogoro, wọ́n ti dá orin fún ẹ.
Ọ̀rẹ́ àwọn
Yẹ dání ológogoro náà ń gbẹ̀ kiri ládùúgbò.
Orí wọn ni orí ìyá wọn ti dàrú.
Orí àwọn dàrú, àbí òun ṣẹlẹ́yà, òun ṣẹlẹ́yà òun sòsì bẹ́ẹ̀ lásán.
Èmi jẹ́ olóògógóró báyìí.
Àbúrò rẹ tó kú, ó ní tọ́lọ́run fi ṣe. Ó ṣe òkú yẹ̀dá tó, ó yọ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Tẹ́lẹ̀ ọba wa gba kádàrà, ẹ̀rọ gbà kó dòrò.
Ẹ̀ sórí ara Saudi, àbúrò ànàbì. Ṣé kí n má pa á fún ọ? Sórí ògógóró nìkan lórí lọ́wọ́ mi tí mo sì ń mu.
Kí ló tún fẹ́ mú lẹ́yìn ògógóró?
Màá sì mú gbó.
Wàá ṣe kí ni?
Ń mú gbó.
Kò ń sojú ẹ̀mí mi.
Ń wá ní fídíò yìí wà tá à ń wá kiri látàárọ̀ ẹ̀.
But sister mi, mo send kíní sí lọ́jọ́ yẹn náà. Ẹ dẹ̀ sọ fún mi pé ẹ ti rí.
Ìhun náà ni mò ń wò yìí, tó bá yẹ kó send ẹ̀ tó dẹ̀ wọlé sí bíbáyìí tí mo save ẹ̀, ibi náà ló yẹ kó wà á. Tí n bá ti record video bẹ́ẹ̀ yẹn, as long as tí n bá ti post ẹ̀, mi ò ní delete ẹ̀ kúrò lórí fóònù mi. Àbà kò ń sọ rẹ́ǹtì, kò dẹ̀ kí jẹ́bà tọ́ba ní pé òun ló máa mú mi fi delete ẹ̀.
But I told you how important it is. Mo ṣe send ẹ̀ sí lọ́jọ́ yẹn, ẹ dẹ̀ sọ pé ẹ ti save ẹ̀. Ah.
Tí ò bá ti sí lórí bíbáyìí, bóyá orí fóònù tó fọ́ yẹn ló máa wà. Because time gbà yẹn náà ló dẹ̀ pé fóònù yẹn kàn ti ẹ̀ pack up. Ah, eléyìí dẹ̀ ti ní low battery ń sìn yìí.
Ah, ẹ sì mi, ẹ jọ̀ọ́, ẹ tètè wo kó tó kú, ẹ jọ̀ọ́.
Bíbí náà ló máa wà. Ìwọ dẹ̀ ló sọ pé o fẹ́ ká post advert ẹ̀ pé last one yẹn ó lọ gan.
Ẹ nítorí advert ẹ ṣe fún mi nígbà yẹn ni, àmọ́ like ẹ gan.
Yé!
Kí ló ṣẹlẹ̀? Sister mi, kí ló dé?
Bọ́dá Dání!
Kí ló ṣẹlẹ̀?
Bọ́dá Dání!
Ojú èmi kọ́ ló fi máa mú gbó.
Tí màá mú gbó, màá mú tramadol.
Irọ́ ò láì Colorado.
Tó máa rí dẹ́kà, mo lè mú bàbá.
Irọ́ ìyá ni kò gbé.
Ajá ni.
Ẹ ò lè lọ dání mi fẹ́ kó parẹ́ sí lọ́rùn.
Sórí tí mọ́sìnì ATM yẹn bá.
Bọ́dá Dání! Bọ́dá Dání, nǹkan tí mo rí ẹ̀ rí o. Nǹkan tí mo rí ẹ̀ rí o.
Ẹ fara balẹ̀ tẹ, ẹ fara balẹ̀ tẹ gbọgbọgbọ.
Ẹni tá a wá sẹ́.
Tani?
Ẹni tá a wá.
Tani?
Ó ní eléyìí bí báyìí.
Tani?
Ẹni tó pàbúrò yín.
Dání, wo sóhun lẹ́ni.
Nda.
Wo dìmojú dìmojú ẹnu.
Àlọ́ ní.
Dìmojú sóhun ni. Sóhun ni.
Ẹ dáadáa òun ni.
Ẹ wo ẹ má ta gbogbo kiri mọ́. Àwọn kọ́kọ́ wà tó pé tẹ́ ẹ bá jẹ́ kó dúró déédéé báyìí, ilé rí láíláí.
Oya oya òun rẹ mo ti oya dìmojú.
Ìjọ yẹn mo ń sọ fídíò lọ́wọ́ Olúwa ti ṣùgbọ́n mi wá tó bá fídíò mi jẹ́ ń jọ yẹn.
Ẹni ẹ mọ̀ sùn mọ́ mi, ẹ mọ̀ sùn mọ́ mi, ẹ gbé jìnnà, ẹ gbé jìnnà díẹ̀, ẹ gbé jìnnà díẹ̀, ẹ bá wá gbé, ẹ bá báyìí, ẹ gbé gbé wájú mi báyìí.
Ok, oya Oya òun rè báyìí.
wájú mi báyìí. Wáṣẹ.
Oya wò.
Ṣé ti rí? Ṣé nǹkan?
Ẹ bá mi fẹ́ tó tóbi
Ìbọn wọn ti ṣùgbọ́n mi lọ́gbẹ̀yìn kọjá yìí.
Mo ti fẹ́.
Ṣé ti rí?
Mo ti fẹ́.
Ẹ jẹ́ àpọ̀lọpàá.
Ẹni sọ̀rọ̀ ojú ò lè rí o.
Ó ní.
Ẹ jẹ́ ká lọ gbé.
Ẹ jẹ́ àpọ̀lọpàá.
Ojú ò lè rí o.
Ọlọ́pàá sọ́pọ̀ àwọn ọ̀dàmọ̀ àwọn òrí ó lé lẹ́yìn nínú kinní.
Ẹ dání àròyé ò ká gbọ̀n jẹ́ ká lọ pọ̀lọpàá ká lọ gbé bọ̀bọ̀.
Ẹ jẹ́ lọ pé.
Ẹsẹ̀ rí ẹsẹ̀ ẹ mọ̀ gan. Ẹ wò ó sẹ́rí tẹ́ bá lè bá mi lọ ẹ lè lọ. Sẹ́rí tí bá lọ bẹ̀ báyìí, tí bá lọ bẹ̀ báyìí, mo lè lọ kọ pé mi mọ̀ pa àbúrò mi. Tó ti rí torí ojú mi ń ṣe báyìí báyìí, èyí fi bẹ́ẹ̀ rí dáadáa. Tó ti yé àwọn tẹ́ bá
Ok kí
ẹ bá lè ṣe ìrànlọ́wọ́ fún mi, màá bá yín bẹ̀ o, màá padà jẹ́rìí kíkan sọ́run ṣẹ́jú bí mélòó kan kára mi ó ṣe dáadáa.
Àjọ máa débẹ̀ ni. Àjọ máa débẹ̀ ni.
Ẹ jẹ́ gbé wọn lọ síbẹ̀.
Gbé bẹ̀ yẹn.
Ẹ bẹ́ẹ̀ yìí sọ́kọ́ mi kọ́
Gbé gbé gbé.
Ọ̀rẹ́ mi ti lẹ́nu gan-an.
All right. Yeah, ìyẹn ò lè jẹ́ problem, okay? All Ọ̀rẹ́, ṣé ò bínú pé mo fi ẹ́ lẹ̀ látẹ̀kọ̀? Mo ní láti sọ̀tà àwọn kankan lórí system.
Ọ̀rẹ́ mi, mo wí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀. Ẹ́ igbó ìtẹnumọ́gi ó gùn.
Ń láti gùn náà.
So òótọ́ ni pé oògùn owó rí o.
Come on, wọn kì í pè ní oògùn owó. Àṣírí ọ̀rọ̀ ni wọ́n máa ń pè é. Ṣé bí mo sọ fún ẹ, ìwọ ló ń gọ̀ka rẹ̀ náà? Hmm? Yes. Ìwọ ló ń dọ̀là rẹ̀ náà. As you can see, this is just the beginning.
Ọmọ, bless I don dey dull myself.
Tètè.
But now, dolo dolo is over.
Really?
I am ready.
Oh, sure.
Ah, mo sure pa.
Ó mọ̀ pé wọ́n ló dàbí signboard tó júwe fún mi pé ọ̀nà lélẹ̀ tó máa gbà lọ sóríire. Ìwọ lélẹ̀ ló sì ń ọ́zù yìí.
Chairman, ẹ ní sùúrù náà, ẹ kọ́ ni máa bọ́nú lébẹ̀ yẹn náà. Kí ló dé?
What's going on?
Ẹ sà, àwọn ẹ̀gbọ́n yìí ni wọ́n dé lẹ́ẹ̀kan náà, wọ́n dẹ̀ sọ pé àwọn fẹ́ wá rí yín. Mo dẹ̀ ní kọ́ ní sùúrù kí sáré wá sọ fún yín náà. Wọ́n ní rárá rárá pé state CID làwọn ti wá, wọ́n dẹ̀ ń já wọlé bọ̀.
Okay. Ìwọ máa lọ ń tẹ̀. Gentlemen, how may I help you, please? Afternoon.
I am Inspector Jomiloju from the state CID. I need láti rí yín lágọ̀ọ́ wa.
Like, me understand, sir, for what? No, relax.
Àlejò ní mí nílé yìí. I'm a visitor, sir.
Mr. Àlejò, Àlejò Lẹ́jà, àtàlejò, àtònílé.
Calm down, má worry, ṣùgbọ́n calm down.
Mo calm down, sọ fún ọ pé àlejò ní mímí ìgbé mi báyìí.
Sorry, can I talk to you, sir?
No! Ṣe normal? No!
Ṣé mo lè mú kí mọ́tò mi?
No, ẹ lè mọ anything. And don't try to do anyhow. Àwọn men wá wà ń ta now this way.
Ṣìkàṣìkà àṣírà ẹnìkan kò pẹ́ bóyá.
Move.
Move!
Ẹ wo bí ọ̀rọ̀ já sí, ẹ wo bí tó bá yọ. Afẹ́fẹ́ tí ń dààmú ológe o, kò ní yẹ fún mọ́.
Ọ̀gá ọlọ́pàá sà, ẹ wò ó, ṣé ẹ rí ọmọ mi tẹ̀ ń wò yìí, kò lè pa áyán. Èmi ni mo bí, èmi ni mo pọ̀, mo mọ ohun tí mò ń sọ, kò lè padìyẹ.
Madam, lọ́dọ̀ tí ń yẹn, meanwhile case aáyán àti ẹ̀dìyẹ kọ́ là ń ṣe ń bí téèyàn ní. Tí wọ́n bá mú ọmọ yín dé, wọ́n máa fẹ́nu ẹ̀ ṣàlàyé fún yín bó ṣe pààyàn. Ẹ̀yin lẹ́yìn nígbàgbọ́ nú ẹ̀, iṣẹ́ ìtawà làwa ń ṣe.
Gbọ́ Kúnlé.
Good.
Kúnlé, ṣàlàyé fọ́gá ọlọ́pàá pé ò lè pààyàn, pé ò pààyàn rí.
Mo ń ṣàlàyé fún wọn ṣùgbọ́n.
Ah, oh, incredible. Ẹni tí ọmọ yín pa, ẹ̀gbọ́n ẹ̀ ló wọlé.
Ìwọ ń tiẹ̀, ó rò wípé ẹgbẹ̀rún sàmù rẹ̀ ó lè sàmú lọ ó lè sá.
Daniel.
Ẹlẹ́sẹ̀ rẹ̀ ò ní lọ láì jìyà.
Ah, Daniel.
Àǹtí mi Bọ́lá.
Madam, ẹ mọ̀ra rí ni.
Àbúrò mi ni. Ṣé ìwọ ni wọ́n sọ pé Lákúnlé pàbúrò ẹ̀?
Ẹ má mú ogun ológun mọ́ ti yín o. Ẹ jọ̀ọ́, ẹ má mú ogun ológun mọ́ ti yín torí ọmọ yóò ní pọ́ńbẹ́ o. Sẹ́ẹ̀rí tẹ bá gbìyànjú àsọ pé fẹ́ gba ọmọ yìí lẹ̀, ẹjọ́ bá lò wọ́n gbà lẹ̀ gan, wọ́n jọ lẹ̀ wọ́n.
Ó wọ́n ní Lákúnlé rèé. Lákúnlé ọmọ mi.
Ṣùbọ́mi, kú ìjókòó, bóò ni ìyá rẹ ńkọ́?
Mọ́mì mi àti bọ̀dá mi ti jáde, wọ́n ní pé kí n fún yín níwèé.
Ìwé? Ah, mo ti ṣe bí n ṣe wí o. A ó máa pàdé lọ́jọ́ iwájú. Ah, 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 àǹtí mi, ah, ẹ bá ti má ṣe báyìí. Ẹ dúró. Àbí torí ibi tá a jọ lọ tó sọ fún àǹtí mi pé ọmọkùnrin ló lógo, obìnrin ò lógo. Ah! Àbí torí ìyà tí ń jẹ wá ló ṣe wá fi ìwọ́lẹ̀ fún mi. Ah! Ẹ dúró náà o, àǹtí mi, ẹ dákun, ẹ má sọ fún mi wípé ọmọkùnrin tẹ́ ẹ mú kúrò lọ́dọ̀ mi níjọ́ náà lọ́hùn tẹ́ ẹ mú bínú sálọ, ó ní ọ̀daràn yìí o.
Òun ni Lákúnlé ni. Daniel, ṣé kìí ṣe pé Ọlásùbòmí tí mo fi ilẹ̀ fún ẹ?
Àǹtí mi, òun ni.
Mọ́mí, ṣé àbúrò mi ní Ṣùbọ́mi ni?
Ẹlẹ́dàá mi o! Àbúrò mi o! Àbúrò mi Ṣùbọ́mi.
Ọ̀hún bọ̀dà Dani, ẹ ṣé gan-an. Àwọn náà wọ́n máa ń ṣe dáadáa sí yín o.
Ìyẹn ṣe kókó torí gbà fún múrí nílé ní gbà fún gbàdá lóko, torí àbúrò ẹ tí mo ṣe ń ṣe gbogbo ẹ̀ náà rè.
Ní kí ni?
Àbúrò yín wò.
Ìwọ.
Ẹ má fọwọ́ tọ́ mi jàre.
Bẹ́ẹ̀ni sọ̀njọ́.
Tí bá tiẹ̀ máa wá ṣe gbogbo ṣé fight lion wà nìyẹn mi ò èmi ò ráyè gbogbo.
Ah, ah.
Kí ni?
Bọ́dà Gbàdání, ẹ má bínú. Ẹ jọ̀ọ́
Má bínú.
Ẹ mọ̀ kó ṣẹlẹ̀ tó bá ti dálé, àwọn máa sọ̀rọ̀.
Bá sọ̀rọ̀ o, bá sọ̀rọ̀ o.
Ó yé mi sẹ́. Kí ló kàn?
Ẹ ṣé o.
Ó dábàá máa ríra lálẹ́. Àǹtí, kí ló ṣẹlẹ̀?
Ó ga o. Dani, ṣe bí èmi béèrè owó lọ́wọ́ ẹ̀, ó sọ pé kò sówó. Owó kọ́ ló fáwọn tó lọ yẹn. Ó tàwọn ará ilé ẹ̀ lọ́pọ̀, ó wá ṣe síta.
Àǹtí mi, ó tó ń bi tẹ́ ẹ bá déhùn. Ẹ jọ̀ọ́, kí ni ṣe yín ná? Kí ni kọ́lọ̀ ṣòro yín gangan? Ṣáyé yín ni mo wà ní. Ẹ nítẹ́lọ́rùn, ẹ nójú kòkòrò, gbogbo ìgbà báyìí lẹ́ẹ̀ máa tọrọ owó lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé mi mo ní kọ́kọ́ yín dọmọ méjì sí yín gbà ni? Ọ̀sẹ̀ tó kọjá mo sì fún yín ₦50,000. Kí lẹ fi ṣe? Ṣé fẹ́ pa mí ni? Ṣé fẹ́ pa mí ni? Ẹ wo bó ṣe rí. Ẹ má dààmú ilé ayé mi o. Èmi náà ní ohun tí ń fowó ṣe, ń sì bímọ tèmi, ń fẹ̀yàwó. Ẹ kóra nìsọ̀hún.
Bàbá, ọ̀rẹ́ mi yìí ni mo mú wá. Ó lóun fẹ́ tó gbóná bí iná. Ìtorí ẹ̀ mo ṣe mú wá.
Ẹ ó sì ná kékeré lẹ́kùrọ̀ kéré, àmọ́ apá ọ̀bẹ ọ̀ka ẹ ohun tó bá bá wà ní o sọ, mò ń gbọ́ ẹ.
Bàbá, ẹ ṣeun gan. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún yín, mo fẹ́ kó jẹ́ èmi kan, ẹ̀yin kan. Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ má bínú, má bá yín tàn.
Ah, no problem.
O ṣeun, ọmọ ọkọ ní ọ, mò ń gbọ́.
Bàbá, ọ̀rọ̀ àbúrò mi, àwa méjèèjì àjù méjì lọ lọ́wọ́ àwọn òbí wa o. Ó máa wọ mí lẹ̀ tuurutu mà ní. Ó ní mi ò ráyé wá. Ó ní tó bá yẹ pé mo ráyé wá ni mi ní máa tọrọ owó lọ́wọ́ òun ní gbogbo ìgbà. Tẹ́ bá rí bó ṣe bojú mi jẹ́ tó wọ́ mi lẹ̀ tuurutu. Ẹ wo ojú tì mí.
Ìyẹn àbúrò rẹ náà.
Wàláì, ìyá kan náà ló bí wa, bàbá kan náà.
Ló sọ̀rọ̀ ṣẹ tó bá ọ.
Wàláì.
Ṣó sẹ́tì ni.
Àbí kò yé mi o. Ṣé torí pé àbúrò mi lówó ojú mi ni ṣé yẹ wá ní pé kó wọ́ mi lẹ̀, wo bó ṣe wọ́ mi lẹ̀.
Ah, ah, ìyín wọn ò dáa, kò dáa. Kí ló fẹ́ kí n ṣe fún?
Ẹ tún béèrè, mo fẹ́ kẹ́ bá mi fi ayé hàn, kẹ́ bá mi ṣe bí ọṣẹ ṣojú, mo fẹ́ fi àjùlọ hàn pé mo jù lọ ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni àwọn obìnrin lọ́lọ́run gbáyé lé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ẹ bá mi fi hàn.
Wo yín ó kéré, ìgbé kankan lé ọ lọ́wọ́. Kàn pé orúkọ rẹ̀ àti orúkọ ya yín sí. Ohun tó bá ti fẹ́ kó ṣe kó sọ sí. Kó gbé ṣépè, kó ṣépè sí bó ti wọ̀. Ó wà ní ohun tá a bá wí fọ́gbọ́n lọ gbọ́gbọ́n, èyí tá a bá wí fọ́gbà lọ gbàgbà. Ó ti yọ ẹ tó ní balẹ̀ kó má nípa ẹ òjọ́ lóró náà múgi òjọ́ lóró tọ́ múlẹ̀. Sórí ọ, ohun tó bá ti fẹ́ kó ṣe sọ síbẹ̀ kó ṣe ṣàkàṣàkà bó ti wọ̀ ó ti tọ́nu.
Màmá sọ kó sọ́jà o. Ó lè padà.
Daniel ọmọ Àwẹ̀lé, gbogbo ègún tí mo fẹ́ gé fún ẹ lénìí kó máa bá ẹ kiri gbogbo ọjọ́ ayé ẹ, gbogbo ọmọ tó bá tọ́ nílé ayé ẹ kó má jèrè kankan nu wọn, kí gbogbo iṣẹ́ ọwọ́ ẹ kó dìṣẹ́ mọ́ ẹ lọ́wọ́, gbogbo owó tó fi ń ṣàkọsí mi yẹn, gbogbo ẹ pátá ló máa tán lọ́wọ́ ẹ tó àbàwọ́n èṣù.
Ẹ dúró ná, ṣé kìí ṣe pé ẹ̀yin ni ẹni tí wọ́n ń sọ ń pa rẹ̀ fún mi? Àyìndé jẹ́ lídà olórin o.
Arákùnrin.
Ẹ lẹ́ o.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún mi ní ₦100?
₦100?
Bẹ́ẹ̀ ni sà, ₦100 péré.
Ẹ mọ tí ó ṣẹlẹ̀. Ṣe rí nígbà míì wà báwọn èèyàn lè fẹ́ fún ọlọ́kadà lówó kí èèyàn mọ̀ ní owó wẹ́wẹ́ bóyá bíi ₦100 bíi ₦200. Ọlọ́kadà náà lè má abẹ́ fi ṣèkà kọjá yí pé kì í ṣe pé bóyá ó fẹ́ mọ̀ mọ̀ gbé owó yín lọ, bóyá Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ṣe sàárà lára ọlọ́kadà ni. Ẹ fún ní ₦200, tí ó bá ní ₦100, ẹ gbàgbé ₦100 yòókù sí lọ́wọ́. Tó bá yẹ pé kò wá sí ₦100 lọ́wọ́ yín nù, ẹ fún 500, Ọlọ́run ó di fún yín bòmí.
Arákùnrin, mo lérò pé nígbà tẹ́ ẹ wo wájú, tẹ́ ẹ wo ẹ̀yìn, ẹ ò rí ọlọ́kadà kankan pẹ̀lú mi tàbí oníkẹ̀kẹ́ máa wá. Ṣe rí orí ₦100 yẹn nìkan náà ni mo tọrọ lọ́wọ́ yín. Ó dẹ̀ ti sọ wípé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì ẹ̀. Ẹ ṣe kúkú ṣoore náà fún mi.
₦100?
Bẹ́ẹ̀ ni sà.
₦100?
Bẹ́ẹ̀ ni sà, ₦100 sà.
Ọ̀dà.
Ẹ wọ ẹgbà, mo fún yín ní ₦200 tó ti yé yín. Ẹ̀yin tẹ́ bá lo ₦100 tẹ́ fẹ́ lò tán, ẹ mú ₦100 yòókù sápò. Ire o.
Arákùnrin, arákùnrin, ẹ jọ̀ọ́, ẹ má sọ wípé mo gbà yín lákòókò o, ṣùgbọ́n mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín ni.
Ìbéèrè?
Bẹ́ẹ̀ ni.
Ẹ béèrè.
Ta lẹni gangan tẹ́ ẹ ṣẹ̀ tí ò dáríjì yín, tó wá fi yín gégùn tó tó bàǹtàbàǹtà bí eléyìí?
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa wo oore sọ̀rọ̀ ṣe o. Kò sí ọmọ ádámọ̀, wọ́n wà nǹkan kan wọ́n fi ba oore téèyàn bá ṣe fún ẹ jẹ́ ni. Ah, èmi yìí tẹ́mi dúró yìí, tí mo dúró yìí, àbí èmi kọ́ lẹ̀ ń sọ ni?
Arákùnrin.
Ṣé mo jọ ẹni tí ń gbénú ègún, àbí mo jọ ẹni tí ègún wà lórí ẹ̀bùn mo ṣe dúró yìí? Ah, nínú èmi tí mo fún yín ní ₦200, àtẹ̀yìn tẹ́ ₦200 tẹ́ pé mi tún fi plus sí, ta ni ègún ń dà láàmú ní èmi àti yín? Ẹ iná ẹ kọ́kọ́ ẹ má jẹ́ kára tó bá wa dà ẹ dá yòó.
Arákùnrin, mo mọ̀ dájú wípé ọ̀rọ̀ yìí ò lè yé yín, ṣùgbọ́n ẹ wá tẹ́tí kẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Mo ń gbọ́ yín.
Tẹ́ bá ti délé lénìí, mo rọ̀ yín ni, ẹ wá ike kẹ́ pọnmi sínú ẹ̀, kẹ́ wá gbé síta ní alẹ́ kí ìrì kó lè sẹ̀ sí omi náà. Tó bá wá di déédéé aago 4 ní àárọ̀, ẹ gbé omi yẹn kí ẹ lọ fi wẹ̀. Tẹ́ bá ti ń wẹ̀ ìwẹ̀ náà, ẹ á máa ṣe àdúrà, kẹ́ wá sọ pé ìwọ Ọlọ́run àti ẹlẹ́dàá mi, gbogbo ẹnikẹ́ni tó ti fi mí gégùn, kí ègún kó padà sórí elégùn, kí èpè kó padà máa lọ ja elépè. Tẹ́ bá ti lè ṣe é, á jẹ́ wípé ogun ti ṣẹ́. Ẹ wá gbọ́ o, ẹ má kó ọ̀rọ̀ mi dànù o, nítorí pé wọ́n ní ìgbọ́ràn ó sàn ju ẹbọ rere lọ, ìfetísílẹ̀ báyìí dẹ̀ ni ó sàn ju ọ̀rá àgbò. Ẹ rí dájú wípé ẹ ṣé o. Àlàáfíà ni fún yín, ẹ ṣeun.
Nǹkan ti ṣe mọ̀lẹ́bí wa. Nǹkan ṣe mọ̀lẹ́bí wa. Nǹkan mọ̀ sí wa mọ̀lẹ́bí wa o.
Lè dá
mi ò máa sọ rèé. Ẹ ṣèkàṣèkà. Nǹkan ṣe ra rẹ̀ jọ.
Ṣìkàṣìkà mi ti fi kọ́ ṣe ra ẹ̀.
Àbí kí èrè sọ ilé ayé wù kó sọ ìwà wù. Kọ́mọ́ tí mo rò pé ó ṣàkejì òun níbi ibi ń bọ̀ wá bá òun náà jọ kan.
Ẹ jọ̀ọ́ tó lọ. Wọ́n ló ti pa mí lọ́mọ tí mo ti ní mò ń bọ̀ wá mú o.
Rọra ṣèkà.
Sit down.
Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ mọ̀lẹ́bí báyìí nísìnyí.
Tó fẹ́ kí n fọ́ ẹ lẹ́sẹ̀.
Bàṣà bàṣà wọn lábúrò mi ni mo lè ṣògbówó.
Ọ̀rọ̀ kíkọ́! Ọmọ ọlọ́mọ ló yẹ kó lò.
Ẹ gbà mí.
Anyway, inú mi dùn láti sọ fún yín pé ọmọ yín máa fojú balẹ̀ ẹjọ́ lọ́la. So kẹ́ get competent lawyer.
Ẹ wo ọ̀rọ̀ ọlọ́pẹ́ mọ̀jọ́ tún sí báyìí. A máa lọ yóò
gbé. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Ti di ọ̀rọ̀ ìjọba.
A ní ẹgbẹ́ wàgbà kúrò lọ́wọ́ ìjọba.
A yàn díẹ̀.
Officer.
Sir.
Mo ọ̀daràn lọ sí ìṣe.
Ẹ jọ̀ọ́.
Shut up now, this way. Move it this way.
Ẹ jẹ́ bá mi sẹ́tù ẹ jọ.
Parí kí ni wọ́n ń bọ̀ sẹ́tù? Èmi jẹ́ bí àbúrò ibẹ̀. Àbúrò jẹ́ bí Samilari tí ń bọ̀ sẹ́tù.
Ṣàánú mi. Abiyamọ ayé.
Ẹ̀dá ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́ o. Ayé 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 yìí kò lẹ́ o. Kódà kódà kẹ̀dá ń wáyé láláì sọ́la. Kódà kódà má má pẹ̀tẹ́ mi níyà o. Kódà ara ẹ̀dá kún.